Ahaha. Ó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú P5 crew nìyẹn. Yes sir. Lálẹ́lẹ́lẹ́ lálẹ́. Yeah. Let's go, let's go. Ah. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní. Yeah. Túndé Dáìró ló gbé mi wá, ọkọ̀ tí ìbí Yẹmí, mo ṣe, mo dúpẹ́. Túndé Dáìró ṣá ló ní tèmi pẹ̀lẹ́. Ìfàrúwò ìbí Yẹmí bèbí ṣá mo bá ròde jọ. Ó ṣe ọmọ nílùú yìí. Gbogbo ẹ̀yin tẹ́ wá, ẹ ṣé àdúpẹ́ òòjọ́. Abíọ́lá Fújì méjọ rè o fífẹ́ fírí. Láì ló forin sí mi lẹ́nu, ó ní kí n ṣáà máa kọrin lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá pátá, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé gan ni o.
Ẹ jẹ́ máa kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa pé ẹ tún kó àmójúbà wa lórí àkọ́tún ètò yín. Ètò yín ni ètò wa ní tá a pè ní Current Affairs. Ṣé àlàáfíà lábá yín o, ẹ̀yin èèyàn wa lọ́tún lọ́sì? Ṣé wá rí wíwọlé tá a wọlé sórí ètò yìí, ọ̀rọ̀ yìí ti di nǹkan tó jẹ́ pé ẹ gbọ́dọ̀ bá wa dá sí o. Ọ̀rọ̀ Yorùbá Nation ò ṣe Yorùbá Nation, ó dàbí pé ó ti wá bá nǹkan míì yọ báyìí. Ó ti wá fẹ́ di pé oríṣiríṣi information ló wá ń jáde káàkiri. Ó ti wá di pé ẹnu àbùkù wọ́n ti fẹ́ máa fi kan àwọn àgbàlagbà. Ọ̀rọ̀ ti wá fẹ́ di nǹkan tó jẹ́ pé oníkálukú ti fẹ́ máa sọ̀kò ọ̀rọ̀ síra wọn. Kí ló fa ọ̀rọ̀ bàbá Akíntóyè tó jẹ́ pé ọ̀rọ̀ yìí ni gbogbo èèyàn wá ń gbé káàkiri báyìí? Tá a bá gbàgbé, fáwọn tó jẹ́ pé bóyá wọ́n ṣe ń darapọ̀ mọ́ wa tàbí tí ò bá mọ ibi tọ́rọ̀ Yorùbá Nation ti ń bọ̀, tẹ́ ẹ̀ bá gbàgbé, Professor Banji Akíntóyè, wọ́n jẹ́ olùdásílẹ̀ Ìlànà Ọmọ Oòduà, tí ó dẹ̀ jẹ́ pé nǹkan tí wọ́n gbé dání àti nǹkan tí wọ́n ń pè fún náà ni pé orílẹ̀-èdè Yorùbá ó máa dá dúró. Dídá dúró tẹ́sí sọ pé yóò dá dúró yìí, wọ́n ní yóò dá dúró kó tó di December ọdún tó kọjá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tiẹ̀ bá wọn jiyàn pé kò lè rí bẹ́ẹ̀, ṣùgbọ́n bàbá ní káwọn èèyàn lọ fọkàn balẹ̀, wọ́n ní bó ṣe máa jẹ́ nìyẹn. Ó lọ bẹ́ẹ̀ títí ìgbà tásìkò gbà yẹn súnmọ́, bàbá ṣe oríṣiríṣi àwọn interview, wọ́n sọ̀rọ̀ ní àwọn platforms káàkiri, wọ́n sọ̀rọ̀ ní àwọn rédíò káàkiri, débi pé àwa gangan níléeṣẹ́ wa náà, àwa náà gbé bàbá Bánjí Akíntóyè wá sí orí ètò nínú oṣù kọkànlá ọdún tó kọjá. Ṣùgbọ́n etí bàbá sọ fún wa òun náà ni pé bó ṣe kù oṣù kan nígbà yẹn kí December dé, wọ́n làwọn ṣì ń promise àwọn èèyàn. Ṣùgbọ́n kí ló wáá fa òkú ọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí kinní yẹn tó ti forí ṣánpọ́n tí ò ti bọ́ sí ńgbà yẹn? Kí ló wáá fa òkú ọ̀rọ̀ tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn agitators tí ó ti wà pẹ̀lú bàbá yìí rí, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni wọ́n ti padà wá declare support wọn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? Kí ló wáá fa nǹkan tó fi jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé kò sí ọ̀rọ̀ tí wọ́n sọ lórí social media tán? Kí ló dé tó fi jẹ́ pé àwọn tó jẹ́ pé kò sí orúkọ tí wọ́n ti wá pe Tinubu ọ̀hún gan tán nígbẹ̀yìn gbẹ̀yìn, tó fi wá di pé gbogbo wọn pátá ni wọ́n padà láti lọ declare support wọn fún Tinubu? Ìgbà tá a béèrè pé kí ló dé, ṣé bá agitator Yorùbá ni àwọn people yìí, wọ́n mọ̀ náà ti lọ declare support wọn fún Tinubu. Àwọn agitators tá à ń sọ yìí, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n ní nǹkan tẹ́yìn rí àwọn ò rí o. Wọ́n láwọn náà ti padà rí pé bíbú táwọn ń bú Tinubu, àwọn rí pé kò lẹ́tọ̀ọ́. Ọ̀rọ̀ fẹ́ dàbí ọ̀rọ̀ pé ẹni tó bá bú ọba lẹ́yìn tó dẹ̀ lóun ò bú ọba mọ́, omi ipò bẹ̀rù ọba náà nìyẹn. Wọ́n láwọn ti rí pé n tó ṣẹlẹ̀ sí Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, àwọn ò fẹ́ kó ṣẹlẹ̀ sí Tinubu. Wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ sí Chief MKO Abiola ní 1993, àwọn ò fẹ́ kó ṣẹlẹ̀ sí Tinubu, ni àwọn fi rò pé káwọn ó jáde tán kàn sí declare support àwọn ipa àti pé pàápàá jùlọ àwọn rí i pé in the next 30 years, Awíkonko sọ̀rọ̀ yẹn, mo kó tẹ̀, Awíkonko ní 20 to 30 years to this time, Yorùbá Nation ò lè bọ́ sí. Ṣé àmọ́ pé gbogbo wọn náà jọ wà ń bẹ̀ tẹ́lẹ̀?
Káwíkókó dẹ̀ tó sọrú ẹ̀, Awíkóńkó ló mọ nǹkan tó rí. Àmọ́ kókó ọ̀rọ̀ inú ọ̀rọ̀ tá à ń lọ ni pé kí ló wáá fa nǹkan tó fi jẹ́ pé bàbá Akíntóyè wá di igbá ìwọ̀n ìwọ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn? Kí ló wáá fa nǹkan tó fi jẹ́ pé ariwo bàbá Akíntóyè lọ́tún, bàbá Akíntóyè lósì, èébú làwọn èèyàn wá ń bú bàbá? Bàbá ti gbàyè rí nígbà tí Yorùbá Nation ò tí ì forí sánpọ́n, ṣùgbọ́n látìgbà tó ti fail lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń sọ àwọn ọ̀rọ̀ ńláńlá kan jáde. Gbogbo yẹn wá kéré. Kí ló wáá fa nǹkan tó fi wá di pé wọ́n ní màmá kan bẹ̀, second wife bàbá Akíntóyè ni wọ́n pe màmá yìí, tí màmá yìí fi wá ń fi oríṣiríṣi àwọn voice? Kò nídìí ká tún play mọ́, mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín náà ti gbọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ tí màmá yẹn ń sọ àtọ̀rọ̀ táwọn èèyàn míì ń sọ nípa bàbá Bánjí Akíntóyè, òun ní nǹkan tí àwa fẹ́ gbé yẹ̀wò. Ǹjọ́ tiẹ̀ ti tó bẹ́ẹ̀ pé Professor Banji Akíntóyè ti wá dẹni àbùkù lọ́wọ́ àwọn èèyàn? Ẹnìkan dáhùn, ó ní bàbá ò deliver nǹkan tí wọ́n promise. Kí ló wáá dé táwọn èèyàn fi ń sọ pé bàbá yìí gbowó, bàbá yìí kówó jẹ? Ẹnìkan tó dáhùn pé ṣé wọn kówó jẹ ni? Owó tán gbà, wọn ṣàkáǹtì ẹ̀ fáwọn. Ọ̀rọ̀ pọ̀ gan-an. Ní kókó ọ̀rọ̀, ẹ̀yin olólùfẹ́ wa, a kí yín káàbọ̀ sí orí ètò yín, ètò wa tá a pè ní Current Affairs. Bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí ètò, ẹ máa bá wa ṣí ẹ̀ tó ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, olóòtú. Ṣé ká kí ẹ àwa nìkan lẹ kí ẹ ní ká kí ara lè torí pé àwa ló kàn báyìí.
Ẹ kí àwọn aráalé.
Ẹ ṣeun, olóòtú. Ẹ lẹ́ẹ̀kan sí, a kí yín, olóòtú, àdẹ̀kù akújọ́ mẹ́ta. Àdẹ̀kí gbogbo àwọn elétí gbọ́ wa tó ń gbọ́ wa, àwọn olólùfẹ́ wa tó ń wò wá pé akújọ́ mẹ́ta wa kó àsìkò ya kó ọ̀sẹ̀ kan sẹ́yìn. Àtúntìdé náà nìyẹn, àtúntì gbé tó náà dé. Èmi náà ni wọn ò ní fẹ́ lómi ìṣe mí. Ẹ Abímbọ́lá Ọlágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayé Bọ̀bọ̀, Ayé kan Global kan.
Tó DJ Babs J.
Bàbá.
Ẹ kú rọ̀jú.
Àwa nìyẹn o.
Ẹ kú rọ̀jú ni.
A kú rọ̀jú ni o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń wò wá, gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wá pátápátá. Ẹ lórí káàkiri gbogbo orílẹ̀-èdè tẹ́ tó wù kẹ́ ti lè máa wò wá, kẹ́ ti lè máa gbọ́ wá. Ẹ a ti wà live lórí Facebook o. Ẹ̀yin tiwa, báwo ni? Ṣé ẹ̀yin ti Nàìjíríà, ṣé owó tí ń circulate?
Kò tí ì circulate o, kápẹ́ yẹn lẹ fẹ́ gbọ́.
Kò tún tí ì circulate.
Ó dà pé transfer yẹn sì ń ṣe díẹ̀ díẹ̀
Wọ́n dẹ̀ tún ní transaction tó máa wọ́n máa kó network ńlẹ̀.
Yan Central Bank tiẹ̀ sọ pé rọ́ nìyẹn, wọ́n láwọn ò sọ bẹ́ẹ̀. Wọ́n láwọn ò sọ bẹ́ẹ̀.
Èmi náà ti sọ pé rọ́ọ̀nù ló máa jẹ́. Àìjẹ́ bẹ́ẹ̀.
Kò yẹ ò tún gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀.
Ìyẹn ò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ rárá.
Ayé parẹ́ nìyẹn yìí.
Bẹ́ẹ̀ ni. Ẹ gbogbo yín pátápátá la kí. Ẹ àlọ́ lódìlẹ̀ nìkan. Ẹ ti gbọ́ bọ́ ti ṣe yànnàná gbogbo ọ̀rọ̀ fún wa. Ojú táwa fi wò kọ́lọ̀ yín lè fi wò. Ẹ à ní kẹ wá búyàn kan irọ́. Ẹ à ní kẹ wá gbà wá níyànjú náà ni. Àwa náà, ìyànjú táwa bá lè gbà náà la máa gbà yín.
Àlàyé ọ̀rọ̀ lásán ní gbogbo ẹ̀.
Làwa náà máa sọ ń bí. Ẹ pátápátá porogodo, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àtẹ̀tún wà láyé, wà láyé. Ẹ election ní pẹ́ dé, election ní pẹ́ dé. Lágbára Ọlọ́run, gbogbo wa náà la máa péjú, la máa pèsè ṣe election yìí. Lẹ́yìn election náà, gbogbo wa náà la máa fògo fọ́lọ́run pátápátá. Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àtúntìdé nìyẹn, ẹ máa bá wa ká lọ.
Tó ẹ̀yin, wọ́n ní tíṣe ò bá ti pẹ́ ní ẹnìkan ìpẹ́ṣẹ́. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa tẹ́ ti ń wọlé sórí ìlà, ẹ má gbàgbé pé tó wà nílẹ̀ yìí, àfi kẹ́ ẹ gbìyànjú kẹ́ ẹ bá wa ṣíà ẹ̀ fáwọn èèyàn, torí pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ, ọ̀rọ̀ tó gba kí gbogbo wa kájọ dá sí ni o. Ó kọjá nǹkan tí ẹnìkan lè lo ọgbọ́n sí. Ẹ rí i pé nìkan bí oṣù 4 fẹ́yìn tẹ́ bá ti ń tẹ̀lé wa bọ̀, ẹ máa túbọ̀ bá wa share ẹ bẹ́ ṣe ń wọlé, ẹ bá wa repost ẹ sí gbogbo àwọn groups tẹ́ bá belong sí, ẹ send ẹ fáwọn èèyàn lórí WhatsApp contact, lórí Messenger, ẹ bá wa share ẹ dáadáa. Ẹ̀yin tẹ́ bá ti ń tẹ̀lé wa bọ̀ láti nǹkan bí oṣù 4, 5 sẹ́yìn, ẹ rí i pé DJ Babs J, wọn kì í fi gbogbo ara gentle báyìí lórí àga. Wọ́n máa ń gbóná tán, máa ń yọná lẹ́nu bíi ẹlẹ́bùsẹ̀pọ̀nná ni, débi pé ọjọ́ kan bẹ̀ tán tí náà fẹ́ na ayé bọ̀bọ̀ rí ń bí.
Alájẹ máa yan nínú ẹ̀dá, ó máa ń gbóná síra rẹ̀ ni, kò lè gbóná sáwa ló kàn.
Ọjọ́ kan bẹ tí DJ Babs J fẹ́ tiẹ̀ kó aṣọ mọ́ ayébọ̀bọ̀ lọ́rùn. Ayébọ̀bọ̀ wa sọ kinní kan jọ yẹn pé àwọn ò ṣe sùúrù ń ta àwọn di December. In fact, ó ti àyè àlẹ́ pé December, lẹ́yìn December kò tún á padà gbóná. Àwọn àna forí jìn DJ Babs J pé ẹ à ń fẹ́ fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀, à ń fẹ́ fi wọ́n lẹ̀ fọlọ́. Ibi tá à ń lọ ni pé DJ Babs J, ọ̀rọ̀ pọ̀ gan tẹ̀sán last year.
Bàbá. Bẹ́ẹ̀ ni.
Ẹ rí i pé a sọ̀rọ̀ kan ní nǹkan bí inú oṣù kẹwàá, ẹnìkan pè sórí ètò, ó ní ọ̀kọ̀ọ̀kan lọ́mọ òwò yọ, ó ní lọ́rọ̀ àwọn tí ó ń jà fún Yorùbá Nation.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ pé ẹ sọ fún jọ yẹn pé kọ́ mọ́ sọ bẹ́ẹ̀ mọ́ láéláé. Ọmọ ọwọ́ yín báyìí bí kásá tiẹ̀ sọ pé ó ti yọ tán ni.
Bóyá okùn ọ̀run ọmọ wọ yọ ni o.
Okùn.
Ó já rọ́bà tó fi di ọmọ wọ já ni o.
Ẹ̀yìn bàbá Bánjí tó lead yín ní gbogbo àwọn èèyàn bú lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n sọ débi pé ẹni tó jẹ́ ìyàwó wọn, second wife wọn náà, pé ìyá yẹn, second wife wọn, wọ́n ní màmá yẹn náà tó ọ̀pọ̀lọpọ̀ àṣírí pé bàbá wọ́n kówó jẹ nǹkan kan, sọ̀rọ̀ pé owó gan, owó tó pọ̀ gan, but mi fi ká máa tún repeat àwọn nǹkan yẹn. But ṣé kí lẹ rí ń pa bó ṣe jẹ́ pé ọ̀rọ̀ bàbá Akíntóyè, bàbá Akíntóyè lọ́tún, bàbá Akíntóyè ló sì báyìí? Sẹ́yìn pé bàbá gbogbo last year bàbá ń gbà yìí? Àmọ́ bá a ṣe wọnú ọdún yìí, kí lẹ rò pé ó lè ṣokùnfà tó fi ajẹ́ pọ̀pọ̀lọpọ̀ èèyàn ọ̀rọ̀ bàbá Akíntóyè, especially àwọn Yorùbá Nation apá kan tí wọ́n ti ń bú bàbá yìí? Ṣe pé ìbú ńláńláńlá làwọn yẹn ń bú wọn? Ọ̀rọ̀ pọ̀ ni mo ṣe ní kò ní ìdíkà tó voice yẹn play mọ́, torí ọ̀pọ̀lọpọ̀ yẹn ti gbọ́. Kí lẹ rò pé ó lè ṣokùnfà tí bàbá fi wá di pé àwọn yẹn wá ń tẹ́ wọn gbẹrẹgẹdẹ báyìí?
Ẹ ṣe olóòtú, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé rí, bàbá fúnra wọn ló ti tẹ́ra wọn. Ìdí tí mo dẹ̀ fi ní bàbá fúnra wọn ti tẹ́ra wọn ni pé nígbà tí a fi ń bá gbogbo ẹ̀ bọ̀, wọ́n ti fi ọkàn wa balẹ̀ kọjá ká má rí Yorùbá Nation gbà ní December tó kọjá yìí. Mo dẹ̀ rántí, mo rántí interview tẹ́ ṣe fún wa, tẹ́ ṣe fún wọn ní Ní November yẹn.
Fún bàbá ní November.
Ẹ mọ̀, ẹ béèrè lọ́wọ́ bàbá pé kí ni plan B?
Wọ́n ní kò sí plan B.
Wọ́n dẹ̀ ní kò sí plan B.
Bẹ́ẹ̀ ni.
Tí gbogbo wa dẹ̀ believe pé
kò ní sí plan B.
Kò ní sí plan B. Ọwọ́ plan B yẹn pé kò sí ló dá wàhálà lẹ̀ báyìí sìn, torí tá a bá ní ká wò dáadáa, plan B yẹn, ká ní pé wọ́n ṣe plan, ká ní pé plan B wà tí wọ́n farabalẹ̀ tó jẹ́ kí plan B wà fún àwọn àti àwọn tí wọ́n tá àwa tí à ń tẹ̀lé wọn ń pé should in case tí kinní yóò bá yọ o, tí kinní yóò tí kí dábàá rí kinní gbà o, ó yẹ kí ìlànà míì tún wà pé ibi tá a máa gbé gbà léléyìí o. Bọ̀ bàbá ti fi wá lọ́kàn balẹ̀ kọjá àlà wípé kò sí plan B. Nítorí ẹ̀ fi lè mú bàbá jáde sọ̀rọ̀ wípé kò sí plan B, ó ṣùọ̀ fún wọn dájú wípé a máa rí gbà nìyẹn. Àtìgbà tí issue wọn ò wá rí gbà yìí tó ti ṣẹlẹ̀ ní December, bàbá ò jáde sọ̀rọ̀. N tó ń dùn àwọn èèyàn gangan nìyẹn pé kí nìdí, kí ló fà á tá a fi rí gbà? Bàbá fúnra wọn ò jáde wá sọ̀rọ̀. A tún wá accept pé okay, fine, ó yẹ kí wọ́n step down nígbà tó kù àwọn tó kù gbà díẹ̀, because a ti rí i pé bóyá ó ti ń rẹ bàbá sára and all those things. Reason tó fi wá step down gbà yẹn,
Tó fi kọ́ sọ pé àwọn fẹ́ sinmi, pé àwọn ti ń dàgbà.
Àwa ti realize nígbà tí àwa tá à ń tẹ̀lé wọn, a ti realize pé kì í ṣe tìtorí pé bóyá nítorí pé ẹ wọ́n ti ń dàgbà and all those things tó sọ fún wa, kì í ṣètorí ẹ̀ rárá. Nígbà tá a find out tán, a rí wípé kò sọ́gbọ́n ẹ̀ ba àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn nǹkan kan ti wà underground tó jẹ́ pé bàbá ti ṣe tó wá táwọn èèyàn wá rí wípé no, ẹni tó fẹ́ gbélẹ̀ fún gan, wọ́n ti rí pé táwọn bá tẹ́rí gba kinní yẹn, ó máa di problem sáwọn lọ́rùn. Òun ló jẹ́ kí ẹnìkejì yẹn sọ pé àwọn náà step aside.
Ìyẹn bàbá Adéníran.
Adéníran. Nígbà tí àwọn náà wò tọ́wọ́ sàkún tó wà nílẹ̀ pé no, there are some mismanagement Tó ń ṣẹlẹ̀.
tó ń ṣẹlẹ̀.
Ok, bàbá, ẹ wá account fáwọn nǹkan báyìí, ẹ wá account fáwọn nǹkan báyìí. Bàbá ò rà account ṣe. Òun mo ṣe sọ láti bẹ̀rẹ̀ wípé bàbá fúnra wọn lọ ti tẹ́ ara wọn, kì í ṣe pé bóyá àwọn èèyàn ló ń bo ẹnu àtẹ́lù wọn, because ká ní pé wọ́n jáde, wọ́n wá ráyè sọ̀rọ̀, Wọ́n sọ̀rọ̀ pé ntàfẹ́lẹ́ ìṣẹ̀lẹ̀lẹ̀, ntàfẹ́lẹ́ ìṣẹ̀lẹ̀lẹ̀ bọ́ bàbá ò sọ̀rọ̀ láti gbà yẹn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn agitators tí wàá fẹnu yìn wọ́n rí náà tí wàá ń bú wọn báyìí.
That is it. Okay, nígbà tí LS step down, tẹ̀dẹ̀gbélẹ̀ fún professor kejì tí táwọn náà dẹ̀ rí pé there are some mismanagement.
Táwọn náà tó yẹ rí bàbá tó gbà padà.
táwọn náà wá rí pé Bàbá gbọ́ pé kò yẹ kí bàbá tiẹ̀ gbà padà. Tó bá jẹ́ pé wọ́n ní wọ́n ẹ̀ yí pé ibi ẹ̀ nǹkan tí wọ́n ń sọ ó right, ní tí wọ́n ń ṣe right, kò yẹ kí bàbá gbà padà.
Torí pé wọ́n ló rẹ àwọn pé agbára ò gbé nǹkan mọ́.
ó rẹ àwọn
Àwọn yẹn ti ń gbà yẹn pé
ìgbà táwọn náà ti wá rí pé àṣírí ti fẹ́ tú ló jẹ́ kí bàbá tún wá gba nǹkan wọn padà, kó fẹ́ cover up internet ń sọ nìyẹn.
Gbogbo wàhálà tó wà wà lọ́rùn bàbá Akíntóyè, ṣé ó lè ní solution ṣá? Because gbogbo yẹn ti dojú bò wọ́n sìn.
Ó máa ní ó máa ní Ẹ̀hẹ́n, ó máa ní solution.
Ariwo pé wọn ṣàkáǹtì gbogbo owó tán gbà náà sọ.
Òun ni àwọn nǹkan tá à ń sọ wípé kó jẹ́ kí youth kó take àwọn ṣẹ́rí n tí ó ń tó ń ṣe wá nílẹ̀ Yorùbá, n tó ń ṣe wá nílẹ̀ Yorùbá ni pé situation wípé ah ẹ ọmọdé ò lè ẹ bọ́mọdé bá lákìsà bí ẹ bó bá láṣọ bí àgbà bí àgbà.
kò lè lákìsà tó Wọ́n máa ń dáṣà yẹn.
Àṣà yẹn ó ń rúùlù.
Pé kò ń ṣe nǹkan tó dàbí.
Kí mi sọ pé kì í ṣe nǹkan tó dà bọ́, tó bá ti ń tó àwọn ibì kan Kò work, kò work mọ́.
Kò yẹ kán lò ó. Kò work ń bẹ́ẹ̀, ok.
Kì í ṣe everywhere ló ti work, kì í ṣe everywhere ló ti work, torí a ti rí wípé àwọn àgbà yẹn ò fẹ́ fún àwọn ọmọdé ní ààyè rárá. Ẹ tọmọdé bá ń gégi nígbó, àgbà ló máa mọ ibi tó máa wó sí. Ọmọdé tó ń gégi nígbó gan, ṣé kò ti bàìsẹ́ ti ibi tí gé òun máa wó sí ọ̀rẹ́?
Kó tó má dà tó fẹ́ gé Òun náà ti wo ibi tó fẹ́ wo sí.
kó tó fi ń gé.
Ok.
So àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ń sìn, àṣírí tó wá tí wá jáde ń sìn, èmi máa ní ó yẹ kó àṣírí yìí ti jáde tipẹ́.
Tìyàwó wọn tìyàwó wọn tó jẹ́ second wife yẹn ló wá dùn àwọn èèyàn jù.
Ìwà ṣe Ẹ because ó yẹ káṣírí yìí ti jáde tipẹ́, kó ti jẹ́ káwọn èèyàn mọ ọdún èèyàn tá à ń tẹ̀lé, kì wá ṣe irú sìn táwọn èèyàn kan tẹ̀ tí wá lose hope. Ó tún wá domi sáwọn èèyàn lọ́kàn pé no, there is not there, kò sí hope kankan nínú kinní yìí mọ́.
Ṣé ẹ rò pé bóyá àárín àwọn àtòrí tìyàwó wọn yẹn ló jẹ́ nǹkan tó ẹ̀ ń pé ẹni tó bá jẹ́ ìyàwó yẹn tó súnmọ́ yẹn tó bá ń tú àṣírí èèyàn jáde, wọ́n ti believe pé ẹni yẹn rí yàn tán ni.
tó súnmọ́ yàn, Orí yàn tán ni.
Tó ayé bọ̀bọ̀.
Olóòtú.
Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Àwa nìyẹn, olóòtú.
Ọ̀rọ̀ nìyẹn o. Ẹ̀yin ẹ̀yẹ tẹ́ wà lórílẹ̀, má gbàgbé, ẹ túbọ̀ máa bá wa share ẹ̀ bẹ́ ṣe ń wọlé sórí ìlà, torí pé tó bá tásìkò a máa ṣe ojú òpó lẹ̀. Ẹ túbọ̀ máa bá wa share ẹ̀ fáwọn èèyàn. Tó ayé ọ̀rọ̀ bàbá Akíntóyè.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Yàtọ̀ sí pé bí opponent la lè pè wọ́n pé wọ́n jẹ́ sí ẹgbẹ́ ti APC ti yín, tá bá ní aṣọ tilẹ̀ ń tọ́ lọ́hùn, gbogbo ẹnu táwọn èèyàn wá kó bàbá tán wá ń yẹ̀yẹ́ bàbá báyìí, ojú wo lẹ rí sí i? Àbí ẹ̀rù pàgbàlagbà ni bàbá, ó yẹ káwọn èèyàn tiẹ̀ wò pé bàbá yìí ti dàgbà?
Ẹ ṣe, olóòtú. Ẹ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mi ò ní sọ̀rọ̀ bíi olóṣèlú, mo fẹ́ sọ̀rọ̀ bíi ọmọ Yorùbá ni wáyé pé ọmọ Yorùbá kan náà mo ṣe fẹ́ sọ̀rọ̀. Mi ò fẹ́ mọ́rọ̀ mi bí ẹ pé ọ̀rọ̀ olóṣèlú.
Ok, ẹ fẹ́ play neutral.
Mo fẹ́ play neutral lónìí ní mi ò òṣèlú lónìí. First of all, ọ̀rọ̀ tẹ́ ẹ kọ́kọ́ gbé wá yìí nípa ọ̀rọ̀ bàbá Akíntóyè, ní gbogbo ọmọ Yorùbá pátápátá, mi ò sọ pé àwọn tó ń support Yorùbá Nation nìkan o. Àwa tá a bá jẹ́ Yorùbá pátápátá tá a jọ ń ṣeré Yorùbá, ìdójútì ní nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ìdójútì ni.
Ètò ń tìyàn lójú. Ṣé ẹ̀rọ kan máa sọ pé kò sí nǹkan tó tìyàn lójú ju olè lọ o?
Bẹ́ẹ̀ ni.
Olè dẹ̀ ló máa ń bá ní lórúkọ jẹ́. A ti bẹ̀rẹ̀ tá ti bẹ̀rẹ̀ Yorùbá Nation, mo ti máa ń sọ̀rọ̀, wọ́n máa sọ pé mi ò fẹ́ràn Yorùbá Nation, kò fẹ́ràn Yorùbá Nation. Ẹgbẹ́ mélòó gan la dálẹ̀ lábẹ́ Yorùbá Nation tá à ń sọ pé Yorùbá Nation ni wá? A máa rí Yorùbá Liberation igbá, a máa rí Yorùbá Forum kinní kan, a máa rí Yorùbá Agitators kinní kan under Yorùbá Nation náà ni. Ǹjẹ́ kí ni gbogbo focus àwọn ẹgbẹ́ Yorùbá tá à ń dálẹ̀? Wọ́n á sọ pé a fẹ́ gbàjọba, wọ́n á ní pé àwọn jáfẹ́ tọmọ nìyẹn. Tá a bá wo àwọn ẹlẹ́yà kejì wa Ìgbò, ẹgbẹ́ wọn kan táwọn náà ní IPOB.
Bẹ́ẹ̀ ni, ẹyọkan yìí náà ni.
Kò sí kankan tá à ń gbọ́ lẹ́gbẹ̀ẹ́ wọn mọ́ pé bóyá Biafra kìíní kan nation, IPOB nìkan náà là ń gbọ́. Ṣùgbọ́n àwa Yorùbá àti wa, oríṣiríṣiríṣi ẹgbẹ́ la ní. Tá a bá béèrè pé ẹgbẹ́ ò lélẹ̀, wà ní ẹgbẹ́ tó ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá náà ni. Ẹ jẹ́ káwọn tó ti ń ṣẹlẹ̀ láti last year December, láti ọdún tó kọjá, nípa ọ̀rọ̀ Yorùbá Nation, kò sọ Yorùbá Nation.
Tá a bá wí lọ, tá a bá wí bọ̀, wọ́n á sọ pé wọ́n gba àwọn olóṣèlú láàyè ni láti wọlé sí wọn lára. Ǹjẹ́ ṣé ẹ̀yin tó létí yín dáadáa tẹ̀bí sọ pé àwọn olóṣèlú wọlé sí yín lára? Báwo ló olóṣèlú ṣe wọlé sí yín lára? Ìbá olóṣèlú ń ṣe tiwọn ni, ẹ̀yin náà ń ṣe tiyín ni. Ǹjẹ́ ká ní gbogbo àti ọdún tó kọjá lọ, ǹjẹ́ ká ní wọ́n ti fọwọ́sowọ́pọ̀ fẹnu kóhun pọ̀ pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tánjọ campaign pẹ́ pé ó dá o, Yorùbá náà ó ń díje fún ààrẹ Yorùbá, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tẹ́ ẹ jọ ṣèpàdé pọ̀, tẹ́ ẹ jọ fọwọ́sowọ́pọ̀ pé bàbá, kí lẹ máa ṣe fọ́mọ Yorùbá tẹ́ ẹ bá débẹ̀? Torí tá à ń jà fún ni pé ìyà ń jọmọ Yorùbá, wọ́n ń kó Yorùbá lẹ́rú, àwọn agbénipa, àwọn ajínigbé, wọ́n ń gbé Yorùbá pa. Ǹjẹ́ ká náà ti ṣe ògbélé nígbà yẹn? Ǹjẹ́ sọ̀rọ̀ Yorùbá Nation ṣé kò ní níyì lọ́wọ́ tá a wà yìí? Ara àwọn kan tá à ń sọ ní gbogbo yẹn nìyẹn. Ó wá di pé nìsín kì wá ṣe pé àwọn tọ́jọ́ wà nù ẹgbẹ́ Yorùbá Nation kan náà tọ́jọ́ jẹ́ ẹjẹ́ ìpẹ́lẹ́, àwọn tọ́jọ́ jẹ́ executive Yorùbá Nation, àwọn náà jọ àtàkàrọ̀ lórí ọ̀rọ̀ pé ó ṣòwò kò ṣòwò. Ó wá jẹ́ pé ìyàwó kejì bàbá ló wá di pé ó ń tú àṣírí bàbá jáde pé wọ́n ti ná owó táwọn èèyàn dá sí wọn lọ́wọ́. Iṣẹ́ yẹn wá mí pé wọ́n ti fi Yorùbá Nation, wọ́n ti fi ṣí ọ́fíìsì ní àbíbáwò kábìrà lérè wò. Míwàá àwọn kan náà tó jẹ́ pé wọ́n ń kú lórí ọ̀rọ̀ Yorùbá Nation pé àwọn sáfẹ́ gba Yorùbá Nation yìí. Bẹ́ẹ̀ làwọn kan tó dẹ̀ jẹ́ leader ń bẹ̀, àwọn fi ń pawó ni, wọ́n ń pawó sápò. Nígbà táwọn tó bá jẹ́ leader Yorùbá Nation tó bá di pé ọ̀rọ̀ owó kò sọ̀rọ̀ owó ó ti ń ṣẹlẹ̀ báyìí, báwo wá la ṣe fẹ́ fọkànbalẹ̀ pé a fẹ́ yan leader kan tá a bá gba Yorùbá Nation? Ṣé nítorí pé a ní Nigerian government pé wọn ò túlù ṣe, wọ́n ń fìyà jẹ àwọn èèyàn, wọn ò sòótọ́, wọn ṣe gbá wọn
Ipe ẹ̀tọ́ aráàlú wọ́n ń gbé ná, wọn ò fẹ́ aráàlú lẹ́tọ̀ọ́ wọn.
Torí ẹ̀ lẹ ṣe form Yorùbá Nation pé Yorùbá Nation tá a wá form yìí náà, the same thing wọ́n ń ṣẹlẹ̀ ń bẹ̀, embezzlement of money ti ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni. Mọ̀mọ́ kan tiẹ̀ sọ̀rọ̀, wọ́n lówó pension táwọn gbà, wọ́n náà fi contribute, wọ́n náà tiẹ̀ rò pé Yorùbá Nation yẹn wọ́n máa rí.
Ọ̀pọ̀lọpọ̀ ló contribute láti diaspora, America, UK, gbogbo ẹ̀ bọ̀ kò sí calculation pé owó àwọn èèyàn nìyí. Àdẹ̀mẹ́ pé owó ló ń bojú ọ̀rẹ́ jẹ́, kí sójú ọ̀rẹ́ nìkan o, owó ń ba ẹgbẹ́ jẹ́, owó ń ba orílẹ̀-èdè rú. Owó tí ó sì lórílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tó jálákọ̀wé gan ti ya wèrè sójú títí gbà tí wọ́n rówó gbà.
Lọ́pọ̀lọpọ̀ tó jálákọ̀wé gan.
Bẹ́ẹ̀ ni. So nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́rọ̀ bàbá Akíntóyè lọ́dọ̀ tèmi, èmi ló sọ kí bàbá Akíntóyè nìkan ló dá owó náà.
Ẹni ẹlẹ́ẹ̀lì sọ pé.
Èmi ò lè sọ wípé bàbá Akíntóyè nìkan ló dá owó náà tó bá jẹ́ pé lóòótọ́ ni àwọn sọ pé wọ́n ti náwó o, torí pé bàbá Akíntóyè nìkan kọ́ ló wà ń bẹ̀, wọ́n pọ̀ tán jọ wà ń bẹ̀, ó kàn jẹ́ pé bàbá jẹ́ leader ni. But question tèmi wá ní pé, olóòtú, kí ló dé tí bàbá Akíntóyè wọn fáwọn youth láàyè láti operate ní Yorùbá Nation wọn?
Wọ́n tiẹ̀ láwọn.
Ó ṣe wá jẹ́ pé àwọn àgbàlagbà lẹ́jọ́kòó tẹ̀ operate irú òkè irú owó tán dá yìí, kí ló dé tí wọ́n yan àwọn ọ̀dọ́ síbẹ̀ láti máa control owó tó bá ń wọlé? Ó ṣe jẹ́ pé ara wọn yìí náà ni. Ó mì pé ọ̀rọ̀ owó tí wọ́n ń tú jáde nísìn, ohun tó ti ń ṣẹlẹ̀ láti December last year nìyẹn. Ẹ wá ń ta àwọn èèyàn wípé a máa gba Yorùbá Nation, wọ́n máa gba Yorùbá Nation. Wọ́n ti fi Yorùbá Nation, wọ́n ti fi ta àwọn èèyàn síwájú, wọ́n ti fi ọkàn àwọn èèyàn balẹ̀ pé wọ́n máa gba Yorùbá Nation. Ara ọ̀rọ̀ tí mò ń sọ gbogbo láti ẹ̀ nìyẹn pé tẹ́ bá ti gba Yorùbá Nation, plan wo gan lẹ ní fáwọn èèyàn, fáwọn Yorùbá? Ṣé ẹ fẹ́ declare Yorùbá Nation pé kẹ́ ẹ lọ lé gómìnà kò ní seat ẹ̀ ní Lagos State ni? Ṣé ẹ fẹ́ declare Yorùbá Nation, ẹ fẹ́ lọ lé Èkìtì State kúrò mẹ́rin gómìnà, àbọ̀ṣun State, àbọ̀yọ̀ State? Tẹ́ bá ti declare, kí ni plans, kí ni structure? Wọ́n ṣàṣọ pé Yorùbá Nation, no going back, àwọn máa gbà náà ni. Wọ́n dẹ̀ bá débi pé Yorùbá Nation, ìbò ò ní wáyé. Asọ́ngbà yẹn pé Yorùbá Nation campaign má bẹ̀rẹ̀.
Àwọn èèyàn bú yín gan.
Yorùbá Nation, ẹ jókòó tí wọ́n fi gba form. Yorùbá Nation, wọ́n parí campaign. Lágbọ́rọ̀ Ọlọ́run, bógo ti ń jẹ tọ́lọ́ ẹ̀, bí Ọlọ́run ṣe wà lórí ìtẹ́, wọ́n máa dìbò Nigeria presidency election lọ́jọ́ Saturday yẹn lọ́tùnláì. Ṣé kò wá dàbí pé àwa ń dami sínú apẹ̀rẹ̀ ni? Ṣé kò wá dàbí pé àwa Yorùbá, àwa ń tanra wa ni? Mo sọ láti láṣẹ títí di àkókò ìmàdé máa sọ látìgbà tí Labour Party, Peter Obi ti dìde fún presidential pé òun máa dìde fún ààrẹ orílẹ̀-èdè.
Ǹjẹ́ a gbọ́ àwọn Ìgbò tó pariwo IPOB mọ́ bí? Ǹjẹ́ ṣá gbọ́ pé àwọn IPOB bára wọn jà? Gbogbo wọn ti kẹnu wọn pọ̀, wọ́n ń support ọmọ Ìgbò ara wọn. Bọ́tà bá ń sọ pé kí ló dé tá a Yorùbá tí a support ọmọ tiwa, a máa máa sọ pé kí ló dé tí ọmọ tiwa náà wà á support Yorùbá Nation. Ǹjẹ́ ṣó tẹ̀ ṣe gbọ́ sétí pé kí Bọ́lá Ahmed Tinubu kó a máa support Yorùbá Nation? Nǹkan tó fi mú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé òun support, òun put support fún Yorùbá Nation, in the next 24 hours, ìjọba Buhari máa gbé Bọ́lá Ahmed Tinubu, wọ́n máa tì mọ́lé, wọ́n máa tag ẹ pé Bọ́lá Ahmed Tinubu fẹ́ create war lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ṣùgbọ́n nǹkan tí Bọ́lá Ahmed Tinubu tó ń ṣe, ó yé, ó dẹ̀ yọ́ lọ, ó dẹ̀ yá wa tá a mọ̀ pé àmọ́ tó ń ṣe. Àwa Yorùbá Nation náà la jáde tá à ń sọ pé kí ló dé tí Bọ́lá Ahmed Tinubu ṣe mọ̀ sọ pé ẹ àwa ló kàn. Ẹ tó bá sọ pé àwa ló kàn, kò sọ pé òun ló kàn. Inú ọ̀rọ̀ wọn ni pé Yorùbá ló kàn ní, torí wọ́n sọ síwájú kan tó sọ pé àwa ló kàn wípé nígbà tí àwọn mú Buhari táwọn lọ fà wá, táwọn dẹ̀ convince gbogbo ọmọ Nàìjíríà tán dìbò fún òun, dẹ̀ sọ fún mi pé ìyà ò gbọ́dọ̀ jẹ Yorùbá o, báyìí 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 báyìí. Ṣùgbọ́n nísinsìnyí àwa ló kàn. Àwa Yorùbá Nation ní la ló ń tà mẹ́ pé kí ló dé tí aṣáájú mọ̀ sọ pé òun ló kàn? Ṣẹ́nìkan máa ń jà wá dé ni? Àwa ṣe mẹ́ pé àìṣe Yorùbá, àwa ń fọ̀tẹ̀ pinlẹ̀ ọ̀rọ̀, àwa ń bú Bọ́lá Ahmed Tinubu lónìí, àwa ń sọdọ̀ níyẹ̀yẹ̀. Táwa la wa ń bú nìsín? Ṣé leader wa, ṣé leader Yorùbá Nation kan náà ń bú nìsín táwa ń bẹnu ẹ̀tẹ́lù? Tá a bá wo ìjọba Olúṣẹ́gun Ọbásanjọ́, Yorùbá mélòó ni wọ́n carry along gbàtà ṣèjọba, olótù? Yorùbá mélòó ni Ọbásanjọ́ carry along nígbà tí wọ́n ń ṣe ìjọba tó jẹ́ president gan kí wọ́n kà jáde? Ṣùgbọ́n títí dòní, ẹ jẹ́ ká ka àwọn Yorùbá tí Bọ́lá Ahmed Tinubu tó ń carry along tẹ́tẹ́ wà relevant nínú ìjọba Buhari lónìí. A lè ka Fáṣọlá jáde ńbẹ̀, a lè ka Arẹ́gbẹ́ṣọlá jáde ńbẹ̀, a lè ka Gbàjàbíàmílà jáde ńbẹ̀, a lè ka vice president Yẹmí Ọ̀ṣínbàjò jáde ńbẹ̀, bẹ́ẹ̀ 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 lọ. Ìyẹn túmọ̀ sí pé tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó bá ṣe ìjọba rẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ká wá wò bí ó ṣe carry Yorùbá along. Àwọn nǹkan tó yẹ ká máa wò nìyẹn. Kò sẹ́ni tí ò ṣe búburú ilé ayé, olóòtú. Mi ò sọ pé àṣìwọ́jà, mi ò sọ pé aṣáájú Bọ́lá Ahmed Tinubu pé ẹ tó perfect àbí èèyàn tó holy láti 100% ni.
Kò sẹ́ni tí ò ṣe búburú. Pé bóyá perfect ni.
Ṣùgbọ́n kò sẹ́ni tí ò lálébù tiẹ̀ lára. Ọlọ́run nìkan ni ò ní mistake lára. Ṣùgbọ́n kankan wà máa wo nǹkan tó ti ṣe sílẹ̀ sẹ́yìn pé àwa ní tẹ̀lé, àní dìbò fún. Tá a bá tẹ̀lé, tá a dìbò fún, ìjára wa náà kọ́ là ń fìyà jẹ ni. Ìjẹ́ tá a bá sọ pé Peter Obi ò wọlé, tÁtìkù bá lọ wọlé ńkọ́? Ṣé ìyàwó wa padà sí square one? Ara nǹkan tèmi ń sọ láti December nìyẹn. Mo máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé àwọn ò jẹ́ ní abẹ́ Tinubu, Tinubu ò sì fáwa lóúnjẹ. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń jà fún Yorùbá Nation náà làwọn náà ń jà fún Yorùbá. Ó kàn jẹ́ pé ọ̀nà tí gbogbo wa tá ń gbàjà fún ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀nà ibi táwọn Yorùbá Nation dẹ́ ń gbàjà fún ìyàwó àti mọ̀ pé wọ́n ń dami sínú apẹ̀rẹ̀ ni, because tá a bá ní pé wọ́n ní structure, wọ́n á ní pé àwọn ò fẹ́ sọ plan tàwọn fún wa. Plan wo lẹ ní tẹ̀ fẹ́ sọ? Irú plan wo lẹ fẹ́ gbé kalẹ̀? Kò sí plan kankan. Plan tẹ̀yìn rò bẹ́ẹ̀ lẹ́ gbé kalẹ̀, àwọn kan ti plan lẹ́yìn ló, wọ́n ti ṣí ọ́fíìsì lẹ́yìn lórí, owó ń wọlé, wọ́n ń ṣe owó lápapín. Ǹjẹ́ ṣé amúníṣẹ̀ náà fowó rà ní tẹ́lẹ̀ fi jagun Yorùbá Nation? Ẹ jẹ́ kábìrì alẹ́ rè wò, kí náà fowó ṣe? Àbọ̀ lọ fowó kọ́ Yorùbá Nation House ni. Ṣùgbọ́n tó jẹ́ pàwọ́ Yorùbá Nation yìí á ti pẹnu pọ̀ pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu. Bí ọ̀rọ̀ àwọn kan táwọn sọ ní jẹ́ta tí mo gbọ́n sọ pé kì í ṣe Bọ́lá Ahmed Tinubu làwọn fẹ́ dìbò fún, Yorùbá làwọn fẹ́ dìbò fún, nítorí pé àwọn ọmọ tó lè ṣe fúnra Yorùbá, tó sì jẹ́ pé lóòótọ́ ni. Ẹ gbé ohun àáfàá kan jáde, bóyá December ni, tó ní pé ká mọ̀ bu ohun o, ipe ibi tọ́pọ̀lọ́ mọ ló ń fẹ́ sọ yìí, ipe kò bá lè da tí bàbá Sunday Igboho, àwọn bàbá wa Akíntóyè tán jẹ́ Yorùbá agitators, tán bá lè bá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣèpàdé, ipe kì í ṣe pé a gbé Yorùbá Nation sílẹ̀ o, ṣùgbọ́n a fẹ́ jẹ́ kí Yorùbá Nation support yín lára pé ẹ jẹ́ Yorùbá, pé kẹ́ ẹ fi débẹ̀. Tẹ́ bá débẹ̀ ò, kí lẹ fẹ́ ṣe fúnran Yorùbá?
Mo rántí pa play kìíní yẹn.
Irú nǹkan tó yẹ kí step tó yẹ kán ti take láti gbà yẹn nìyẹn. Kálẹ̀ ti take ẹ̀ gan ni, olóòtú, kán ti náwó gan táwọn èèyàn dá gan, gbogbo ilé ò ní jáde.
Kò ní jáde.
Because àwọn Yorùbá Nation ó ti wò pé another plan tún lélẹ́yìí, pé wọ́n ti bá aṣíwájú ṣèpàdé, kí ni plan aṣíwájú lórí ọ̀rọ̀ Yorùbá?
Ṣùgbọ́n gbọ́ tó ti jẹ́ pé Yorùbá Nation tẹ́lẹ̀ fẹ́ declare December, ìyá Onítìrí declare, bàbá Akíntóyè jáde pé ètí Onítìrí declare yìí pé social media declaration ni, àwọn ò tí ì declare original one. Ibẹ̀ ló ti di pé ògiri ti lanu, aláǹgbá ti ń wọbẹ̀. Àwọn tí wàá fẹ́ mọ̀, wọ́n ti fẹ́ finúfíndọ̀ pé kí ló ń ṣẹlẹ̀ gan lónìí. A máa declare, ọ̀la àní declare. Ó tún wá di pé ẹ tún wá ń ta àwọn èèyàn. Nígbà tíjọba Nàìjíríà bá ta àwọn èèyàn, táwọn èèyàn, táwọn èèyàn, táwọn èèyàn tó wá ń sunkún bẹ́ẹ̀ pé Yorùbá Nation, ọkàn wa balẹ̀ bẹ́ẹ̀, tó tún wá di pé Yorùbá Nation ló tún wá di pé wọ́n tún wá ń jẹ́wọ́ àwọn èèyàn. Níbo ni Yorùbá fẹ́ sá lọ tọkàn wọn máa balẹ̀? Ǹjẹ́ ká ní pé ọ̀rọ̀ December yẹn wọ́n ti tẹ̀lé ni, tán ti bá aṣáájú ṣe ìpàdé, aṣíwájú o, àgbé Yorùbá Nation ńlẹ̀ o, dream wa ni pé a máa gba Yorùbá Nation, ó dá àti wàá pù support fún yín, kí ilẹ̀ fẹ́ ṣe fún wa tí yóò fi ní jẹ́ Yorùbá Nation, tẹ́ bá di ààrẹ.
Tẹ́ bá di ààrẹ.
Àwọn kan báyìí ló yẹ ká ti ṣe ní gbogbo ọdún tó kọjá títí di àkókò yìí. Àwọn kan dúró lórí pé ìbò ní wáyé, declaration náà ni. Ebi bò ló ti fẹ́ wáyé báyìí, bá a fẹ́ bá a kọ̀. Ẹ wo gbogbo ọ̀sẹ̀ tó kọjá àti sísè, ìlú lé, gbogbo ẹ lé pé àwọn èèyàn ní dìbò, àwọn èèyàn ní dìbò. Lágbára Ọlọ́run, wọ́n á dìbò. Ìjẹ́ tó máa dìbò tó táṣáájú bá wọlé, irú ojú rẹ̀ ìfẹ́ jẹ́ kí aṣáájú kó máa fi wẹ̀yìn tẹ́ pẹ́rẹ́ ní Yorùbá Nation.
Ah, ojú yẹn máa ń le o, especially ẹni tó bá yẹ kí bóyá kò support ẹ̀ tó fi wá dìbò tó fi wọlé.
Ẹ jẹ́ ká bira wa léèrè wò, nítorí pé ní mo sọ lẹ́ẹ̀kan náà rẹ pé àìmọye àwọn Yorùbá tó ti carry along, tó ti jẹ́ kí wọ́n dúró, tó mo lè sọ pé Bọ́lá Ahmed Tinubu ló jẹ́ kí Yorùbá dúró nínú politics lónìí. Nígbà tí bàbá Ọbásanjọ́ tó rù, àwọn Haúsá ni, Haúsá náà kójọ, àti vice president àti speaker àti gbogbo ẹ̀, Haúsá ni. Ṣùgbọ́n ní regime Buhari, bàbá make sure pé Yorùbá wà ń bẹ̀, tàbí ní Yorùbá ní politics. Sójú gbogbo ẹ lọ, ká mọ̀ kí n mọ̀ gbà yín ní ẹjọ́ olóòtú. Nǹkan tẹ́mi ó ṣàṣọ tí mo sọ níbẹ̀rẹ̀ náà, máa padà sọ pé in tó ṣẹlẹ̀ tí ìyàwó bàbá Akíntóyè tán mọ̀rọ̀ jáde pé bàbá ti náwó tán ni ó ṣe gbá kó ṣàwo, ìdójútì ni fún gbogbo ọmọ Yorùbá pátápátá, kì í ṣe Yorùbá Nation nìkan.
Àmọ́ ṣé ẹ rò pé bóyá ìjáde lóní dòwe lórí ọ̀rọ̀ ṣe ń pé ta ló sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan náà? Ok, DJ Babs, ẹ̀yin lẹ sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan àbí ayébọ́yá yìí lẹ́sọ̀ tí n bá sọ̀rọ̀ yẹn máa rántí ẹni tó sọ ń sìn tẹ́ ẹ sọ pé ó yẹ kí àṣírí ti jáde tipẹ́.
Èmi náà ni.
Ṣẹ́yìn lẹ sọ?
Bẹ́ẹ̀.
Ok, ẹ jẹ́ kí n dá ọ̀rọ̀ yẹn padà sọ́dọ̀ tí ń gbà yẹn. Ṣé ẹ rò pé bóyá ìjáde lóní dòwe ṣe ń pé tí ọkọ àtìyàwó bá ń dùn mọ́ra wọn, ṣe ń pé kò sí ìwà kankan tí ọkùnrin yẹn lè wù, ìyàwó ò ní sọ̀rọ̀ ńgbà yẹn, àfìgbà tí ìjà bá dé láàrin wọn? Ṣé ẹ rò pé bóyá ìjà dé lóní dòwe ni ọ̀rọ̀ tí ìyá yẹn ń sọ?
Òun náà ni ìṣẹ́rí ìjà ló dé ní àṣírí tú ni, kì í ṣe ọ̀rọ̀ orin ló dòwe báyìí sí. Torí taba ní òun, because ìyá yìí, wọ́n ti mọ àṣírí yẹn láti ilẹ̀. Ká ní wọn ò lè sọ fún mi irú wọn yìí ń sìn, wọn ò lè sọ fún mi pé ìfẹ́ Yorùbá làwọn ní làwọn fi wá tó àṣírí.
Ìyẹn ìyàwó bàbá Akíntóyè tá à ń sọ yìí.
ìyàwó bàbá Akíntóyè tá à ń sọ yìí, wọn ò lè sọ fún mi kí ni reason tó fi wá tú àṣírí yìí nírú time báyìí. Wọn ò lè sọ fún mi pé ìfẹ́ Yorùbá làwọn ní, because tó bá yẹ pé ìfẹ́ Yorùbá wà lọ́kàn wọn, àtìgbà tí issue yẹn ti ṣẹlẹ̀ ló yẹ Wọ́n á ti sọ jáde.
Ni wọ́n á ti sọ jáde.
Ìjà tó dé náà ló jẹ́ kí ìyàwó tó àṣírí jáde. Mo sọ pé bóyá wàhálà kan wà láàrin àwọn àti bàbá.
Ok, lẹ́fi wí pé ìjà dé, àṣírí túlẹ̀ máa pè é. Ìyẹn ń ṣe ìjà dé lónídòwe.
Làṣírí tú. Orí odòwe, àṣírí ló tú lọ́wọ́ expose bàbá. So irú ìyá yẹn gan náà,
Second wife wọn náà tiẹ̀ pé
irú second wife yẹn náà, ó yẹ kí ẹni tó yẹ kéèyàn sá fún ni wọn, because ẹ mọ gbogbo àṣírí yìí tẹ́lẹ̀, ẹ dẹ̀ mọ̀ pé bàbá ń tan àwọn èèyàn, ẹ dẹ̀ jáde kẹ́ sọ jáde.
Ẹnìkan tí kódà wọ́n sọ débi pé wọ́n sì máa lẹ̀ lóko, ṣe mọ̀ ẹ mọ̀ àwọn ọ̀rọ̀ yẹn tóbi débi àgbà ṣé ìyàwó wọn náà lẹ́ tó ń sọ̀rọ̀ yìí?
No, ṣẹ́rí wọn, gbogbo nǹkan tó ń sọ yẹn, a ní lè ṣe, torí òun mo fi sọ ní ìbẹ̀rẹ̀ pé a ti respect àwọn àgbà wa jù to the expect pé wọ́n fi wá ta kite àwa youth. Wọ́n fi wá ta kite because wọ́n ti believe pé àwọn làwọn rí, àwọn ti rí, àwọn mọ̀ jù wá lọ. Lóòótọ́, a gbà pé wọ́n mọ̀ jù wá lọ, wọ́n ṣe gbogbo ẹ̀ jù wá lọ, but ẹ̀yin tẹ́ ẹ rí pé àwọn youth wọ́n ń bọ̀ lẹ́yìn, ṣé nǹkan tẹ́yìn ń ṣe yẹn ṣóun ló tọ́ ṣá? Ṣé tó bá jẹ́ pé youth kan ló ṣerú eléyìí, ṣẹ́yìn àgbà Ṣé irú bàbá Akíntóyè yẹn, kí ni nǹkan tó máa ṣe fún youth tó bá yẹ pé youth ló ṣe irú nǹkan tó ṣẹlẹ̀ yìí? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Nǹkan tó yẹ kí youth ṣe kọ́ bá youth wí lélẹ́yìí. Irú nǹkan tó ṣẹlẹ̀ yìí sì, ọwọ́ youth ló yẹ kó ti wá pé mismanagement and things. Kì í ṣe irú ọwọ́ àgbàlagbà táwa wò gẹ́gẹ́ bí aṣíwájú yẹn ló yẹ kí irú nǹkan báyìí ti ṣẹlẹ̀. So ká padà sórí tìyàwó wọn yẹn. Lóòótọ́, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn àtìyàwó wọn tó wá jẹ́ rúùsìn, because ó yẹ kó ti jẹ́ pé ó yẹ kó ti jáde láti bí irú middle of last year yẹn, because wọn lè sọ fún mi pé December ni mismanagement ti ṣẹlẹ̀ àbí November. Mismanagement ti ṣẹlẹ̀ láti bí January bọ̀, táwọn èèyàn ti dáwó sí wọn lọ́wọ́. Ó yẹ kí ìyá yẹn ti jáde pé bàbá tẹ̀ ń tẹ̀lé yìí o, báyìí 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 ló ń fowó yín ṣe o, báyìí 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 ló ń fowó yín ṣe o. Ibẹ̀ yẹn láti máa mọ̀ pé yes, ìyá yìí ní Yorùbá lọ́kàn ni ló fi dìde, but
Ìyẹn lẹ fi sọ pé ìjà dé, àṣírí tú.
Àṣírí tú ni la máa pè. So gbogbo owó yìí náà sì inú family wọn náà lọ́nà sí bọ́. Mo mọ̀ pé nǹkan kan ló ṣẹlẹ̀ tí ìyá yẹn fi jáde.
Nǹkan kan ló ṣẹlẹ̀.
Nǹkan kan ló ṣẹlẹ̀ tí ìyá yẹn fi jáde, tó fi jáde wá sọ ń sìn. So for me, it's too late. Ó ti late jù pé kí wọ́n kàn tún máa jẹ́ káwọn èèyàn kí hatred tó ti wà ńlẹ̀ fáwọn èèyàn, because nísìn, ok, báwo ni bàbá ṣe fẹ́ defend irú nǹkan báyìí? One, bàbá ò tí wà defend the reason. Bàbá ò tí give àwọn tí wọ́n àwa tá à ń follow, wọ́n ti wà fún wa ní reason tá a fi rí gbà, ìdí tá a fi rí Yorùbá Nation yẹn gbà. At least àṣà nídìí, because ẹ ti fi wá lọ́kàn balẹ̀ ju wípé kó fail ní December yẹn. Bàbá ò tí ì jáde wá sọ yẹn. Wọ́n náà step down, wọ́n náà gbélé fún other professor. Professor yẹn dé, wọ́n sọ̀rọ̀ mismanagement. Bàbá náà wọ́n máa gba àwọn wọ́n gba seat yẹn padà. Gbogbo àwọn nǹkan yìí, ó yẹ kí bàbá wa ṣàlàyé ẹ̀ fún wa. Nísìnyí, ìyàwó wọn ti wá jáde ńsìn, wọ́n ti wá sọ̀rọ̀ pé àwọn mismanagement wọn ò bọ́ ṣe náwó and everything. Báwo ni bàbá ṣe fẹ́ defend gbogbo àwọn eléyìí?
Ayébọ̀bọ̀, ǹjẹ́ tí bàbá bá jáde, ṣó ní nǹkan tí bàbá lè sọ tó lè ta létí àwọn èèyàn mọ́?
Ẹ ṣe, olóòtú. Nǹkan tí àwọn kan sọ ni pé mo máa ń kọrin kan láti last year, olóòtú. Tẹ bá gbàgbé, mi ò gbàgbé.
Ó yẹ rán wa létí.
Mo máa ń kọ pé kò yé wọn, yóò yé wọn lọ́la. Àwọn Àwọn Yorùbá Nation, gbogbo wọn pátápátá, ìkọ̀ọ̀kan la máa yé gbogbo wọn.
Ẹ mo rántí pé ẹ orin yẹn rí.
Ipe Yorùbá Nation tán wà o, àwa ò ní níwọ̀n ní rí gbà o, ṣùgbọ́n kì í ṣe ìsìn. For now, bí ẹ pé wọ́n ń dá mi sínú apẹ̀rẹ̀ ni.
Ọ̀rọ̀ tí Awíkonko sọ pé 20 to 30 years kò lè bọ́ sí, kí lẹ rí sọ̀rọ̀ yẹn?
Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn kì í ṣe ọ̀rọ̀ ọ̀mùtí àbí wọ́n kàn sùn lójú oorun wọn jí. Òótọ́ ọ̀rọ̀ ọ̀bẹ náà ti sọ yẹn, because ìlú tó wà, ìlú tó ti develop gan ju Nàìjíríà lọ gan, tán fẹ́ tán jà fún nation gan, wọn àti ìrìgbà kátó sọ pé Nàìjíríà a kàn máa dìde pé wọ́n ti declare Yorùbá Nation. Láìpẹ́ láì jìnnà, gbogbo àwọn táwọn ń ṣe Yorùbá Nation, ojú wọn á tó máa là, torí ọ̀pọ̀lọpọ̀ ojú wọn sì dípa. Bí ìbéèrè tẹ béèrè pé Bàbá Akíntóyè, Bàbá Akíntóyè sì lè jáde kán defend ara wọn.
Ǹjẹ́ tó bá sọ̀rọ̀, ṣó máa wọ etí àwọn èèyàn?
Bàbá Akíntóyè sì lè jáde kán defend ara wọn, because ètò ẹnìkejì mi sọ pé it's too late kí ìyàwó wọn tó jáde kó tó sọ̀rọ̀. Èmi ò sí ń bẹ̀ o. Bóyá ìyàwó tó jáde tó sọ̀rọ̀ nísìn, bóyá ìyàwó náà ń wá strong evidence kóun tó lè jáde sọ̀rọ̀ ni, torí pàtàkì máa bí òun léèrè pé ìyá kí lẹ́rí tẹ́ fi sọ bẹ́ẹ̀. Nǹkan ojú tèmi fi wo apá bẹ́ẹ̀ nìyẹn.
Tí bàbá bá wá jáde, tó bá sọ̀rọ̀, ǹjẹ́ ó lè ta létí àwọn èèyàn?
Olótú, ó máa tà létí àwọn tó pera wọn Yorùbá Nation, nítorí pé
Àbí ká sọ pé níwọ̀nba àwọn tó ṣẹ́kù ń bẹ̀?
Àwọn
Ṣe ẹ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ náà ló kù ti jáde kúrò ń bẹ̀ tán láwọn gbàgbọ́ nú ẹ̀ mọ́.
Àwọn káṣíwá mẹ́tò jẹ́ pé kí bàbá jáde lọ́la pé gbogbo ohun tí ìyá yìí sọ, irọ́ ni, òfútu fẹ́ tẹ̀ ni wọ́n á tún ní bàbá wọ́n á ní bàbá thank you, nítorí pé ojú wọn sì di wọn tí mọ̀ kankan.
Wọ́n á Ok, ẹ̀yin olólùfẹ́ wa, kó tó di pé a tẹ̀wájú, ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà, ẹ kàn fún wa ní ìṣẹ́jú kan péré, ẹ má kúrò ńbẹ̀ o. Tá a bá ti padà dé, á wà á sí ojú òpó lẹ́fẹ̀yìn tẹ́ ẹ bá fẹ́ pè wá. A fẹ́ èèyàn márùn-ún Mi ní pé nọ́mbà síta torí mi ní fẹ́ kó pọ̀ jù. Èèyàn márùn-ún tó bá ní ọ̀rọ̀ gidi láti bá wa sọ lórí ọ̀rọ̀ yẹn, mo fẹ́ kẹ́ bá wa dá sí i. Èèyàn márùn-ún tí wọ́n ní ọ̀rọ̀ tó wà tangible láti sọ. Mi ì fẹ́ kí call talẹ̀ kó jẹ́ ti gbogbo èèyàn. A kàn pick àwọn èèyàn kan, àwọn èèyàn kan, àwọn èèyàn kan lórí ọ̀rọ̀ Professor Banji Akintoye. Ẹni tí ọ̀rọ̀ ẹ̀ bá ti jáde, òun náà ni ẹni táwọn èèyàn máa ń discuss ọ̀rọ̀ ẹ̀. Ẹni táwọn èèyàn bá ti tí ẹni tó bá ti tí ọ̀rọ̀ ẹ̀ bá ti jáde, ṣe ìpínpẹ́ kọ́rọ̀ bàbá tó jáde, ẹnìkan kò gbọ́n ta. Ìgbà tó ti di pé ti ń send voice káàkiri, ìyàwó bàbá ti sọ̀rọ̀ o, ìyàwó bàbá ti sọ̀rọ̀ o, ìyàwó bàbá ti sọ̀rọ̀ o. Àtìgbà yẹn ẹ rí i pé lọ́rọ̀ ti ń gbé ọ̀rọ̀ yẹn káàkiri. Ibi tí mo wá ń lọ ni pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yin tó bá pẹ́ ti gbọ́ nípa ọ̀rọ̀ bàbá Akíntóyè, tẹ́ẹ̀dẹ̀ ní knowledge ń pa ẹ̀, tẹ́ẹ̀dẹ̀ ní nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ jẹ́ kí a mọ èrò ọkàn yín. Èèyàn márùn-ún náà mo máa fẹ́ àdẹ̀ ní pé nọ́mbà ó máa wà fẹ́yìn tó jẹ́ pé ẹ ti mọ nọ́mbà yẹn tẹ́lẹ̀ ni o. Ṣé wáyé kó tó di pa lọ, ẹ jẹ́ kí n sáré mú ìpolówó iléeṣẹ́ ìkan lára àwọn iléeṣẹ́ tó ṣùgbọ̀wọ́ ètò, Sell Property. Ẹ jẹ́ sáré play ìpolówó wọn láàrin one minute. Ẹ má kúrò ńbẹ̀ o. Àwọn calls kan ti ń wọlé tó dẹ̀ jẹ́ pé a ní láǹfààní láti gbé ń sìn àfi tá a bá polówó ọjà yẹn tán. Ìṣẹ́jú kan náà ni. Ṣé rí gbogbo ẹ̀yin èèyàn tó bá jẹ́ pé ẹni lọ́kàn, àbí kí n sọ pé ẹ̀yin tẹ́ ẹ ti ń pè mí tẹ́lẹ̀ wípé ẹ fẹ́ ní property ní orílẹ̀-èdè Ghana, ṣé mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé iléeṣẹ́ kan bẹ̀ tó jẹ́ pé a lè fọwọ́ wọn sọ̀yà, iléeṣẹ́ Sell Property. Sell Property, wọ́n jẹ́ iléeṣẹ́ tó jẹ́ pé nǹkan tí wọ́n wà fún òun náà ni pé gbogbo ẹni tó bá jẹ́ pé ó ń ro ti wàhálà insecurity tó ń ṣẹlẹ̀ ní apá ọ̀dọ̀ wa lọ́hùn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ra lé sí Ghana bá ṣe ń sọ̀rọ̀ yìí. Àìmọye Yorùbá rẹpẹtẹ tó ti ra lé sí Ghana, àìmọye èèyàn ló ti ra lẹ̀ lọ́wọ́ wọn tí wọ́n ti ń kọ́ lọ́wọ́ báyìí báyìí ní Ghana bí báyìí. Tẹ́yìn náà bá wá rí pé ẹ fẹ́ ní ilé ní Ghana, bóyá ẹ fẹ́ ra lé àbẹ́ ẹ fẹ́ ra ilẹ̀ tẹ́ máa kọ́ fúnra ara yín, láti ní property ní Ghana, kò nídìí pé bóyá ẹjọ́ ọmọ Ghana o, kò dẹ̀ nídìí pé bóyá ẹ ní ID Ghana, ṣùgbọ́n ilé tàbí ilẹ̀ tẹ́ bá rà yẹn, ẹ gbọ́dọ̀ ní document lórí ẹ̀. Ó tán. Ghana ò ní problem, ó wà peaceful, ìfọ̀kànbalẹ̀ ibẹ̀ ó pọ̀ gan-an. Nítorí ìdí eléyìí, tí wọ́n náà bá rí pé ó fẹ́ ra lé, àbò fẹ́ ra ilẹ̀ tó máa kọ́ fúnra rẹ̀, àbò tí ẹ fẹ́ rent ilé gan tó fẹ́ máa gbé, àbò kàn fẹ́ rent ẹ̀ kó ti pa, àbò fẹ́ wá sí Ghana, ó kàn ń wo pé ibo ló ti máa get àwọn apartment tó máa dé sí, Sell Property, I recommend wọn fún yín. Ẹ jẹ́ sáré fún yín nípolówó wọn láàrin ìṣẹ́jú kan kí n tó gbé call àwọn èèyàn bíi márùn-ún tó lóye nípa nǹkan tá à ń sọ. Ẹ kú kalẹ̀.
Hey, hey, Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana, tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Sell Property. Bẹ́yìn bá wa nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Sell Property. Àwọn ilẹ̀ tá ń tà fini lọ́kànbalẹ̀ débẹ̀ confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Bó ṣe jẹ́ nìyẹn o. Iléeṣẹ́ tó ṣe fọkàn tán òun ni Sell Property. Ẹ nídìí pé ṣé Ghana yẹn, ṣé kò ṣe pé ìgbà tí yẹn bá tó ní document, kò nídìí kẹ́ ẹ ní ID Ghana, bóyá resident permit tàbí anything, but property tẹ bá rà tàbí tẹ bá ń kọ́ sí Ghana, ẹ gbọ́dọ̀ make sure pé ní property ẹ̀ dání. Ó tán. Ẹ wá jẹ́ kí n fún yín ní phone number ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, +233 548 209 009. Ẹ̀yin tẹ́ bá fẹ́ make enquiry, phone number ẹni tó ní iléeṣẹ́ gangan nìyẹn o: +233 548 209 009, +233 548 209 009. Ẹ jẹ́ á kọ́kọ́ gbé call alákọ̀ọ́kọ́ yìí kí a ti ibẹ̀ yẹn bẹ̀rẹ̀. Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ sà.
Yeah, ẹ kúrọ̀lẹ́ mọ́, ẹ kúrọ̀lẹ́ sà.
Mo ti sọ pé a fẹ́ pe nọ́mbà èèyàn márùn péré. Mo kà yín ní nọ́mbà one, ẹ ti wọlé nọ́mbà one. Kí lẹ fẹ́ bá wa sọ lórí ọ̀rọ̀ yẹn sà?
Ah, ẹ ṣé, mo dúpẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí n ló nǹkan tí mo fi ń gbọ́ yín.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Mo dúpẹ́ pé mo wọlé. Ṣé rí, tí ẹ bá gbàgbé, nígbà tẹ́ gbé bàbá wá ní last year.
Bẹ́ẹ̀ni.
Number one, ẹ béèrè lọ bàbá pé bàbá, ẹ dẹ̀ wí pé a máa lọ ní 2022 yìí. Bàbá ní bẹ́ẹ̀ ni. Ẹ ní ah, ó mà kú iye ọjọ́ báyìí kí ọdún yìí parí.
Ẹ ṣeun.
Bàbá dá yín lóyún pé ṣé ẹ mọlẹ̀ tó máa mọ́ lọ́la ni, tẹ́ bá rántí.
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni, mo rántí.
So nǹkan tí wọ́n fẹ́ fàyọ ni pé nígbà tí gbogbo kinní yẹn lọ, ṣé mo bá wa ò mọ nǹkan tí wọ́n ń ṣe lábẹ́lẹ̀ pẹ̀lú ìyá Onítìrí àti gbogbo wọn. But at the end of the day la ṣe wàá mọ bí ọ̀rọ̀ ṣe jẹ́. Mo fẹ́ kẹ́ di yẹn mú. Ṣé rí, number one, tí nǹkan máa ń wà nínú àwa Yorùbá tí mo ń rí tí ò dẹ̀ kó máa rí bẹ́ẹ̀. Máà mi tó wọ aṣọ navy blue yẹn, ó ti sọ ọ̀rọ̀ yẹn. Ṣé rí, tí àwọn àgbàlagbà bá àgbàlagbà kó máa ṣe nǹkan dáadáa bọ̀, tí a bá lọ rí búburú kan tó ṣe, wọn ò ní fẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé ń gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Kò sí ohun tó ní pé kó má ṣe audit bàbá fúnra wọn. Tó bá audit gbogbo wa, tó bá yẹ pé wọ́n ní audit bóyá bí every three three months nígbà tó ti ń ṣe kíní yẹn, gbogbo nǹkan tó wáyé yìí ò ní wáyé. Ẹ wo bàbá Adéníran, bàbá yẹn náà ń step aside, ó ní kán wá investigate òun. Ǹjẹ́ arẹ́ni tó jáde tán lè investigate?
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn yẹn náà lọ jí fóònù bàbá yẹn kó, because wọ́n mọ̀ pé ó ní vital vital document or message inside that phone. So n tí mo wá fẹ́ fàyọ ni pé ṣe rí àwọn tó lọ sọ́dọ̀ olóṣèlú, èmi ò bá wọn wí. Number three, àwọn èèyàn wa, èmi tí mò ń bá yín sọ̀rọ̀, I'm the call Yorùbá Nation. Mo dẹ̀ gbogbo wọn bá tárágbára fún mi, mo máa mo ń lò ti rally tán sì ṣe lábẹ́ ní ọjọ́ ta ní tán pààyàn. I know how much I spent. So nǹkan tí wọ́n fẹ́ fàyọ ni pé ṣe rí now sìn, wọ́n ti mú àwa ọmọ Yorùbá pé we are full.
Ta ló mú wa pa fù sà? Ta ló mú wa pa fù?
Àwọn bàbá mú wa pé ọ̀dẹ́ ni wá ní nà.
Ok, ẹ máa bọ́rọ̀ bọ̀.
Because n tí mo yẹ sọ bẹ́ẹ̀ ni pé tí nǹkan bá ń rí báyìí, bàbá yẹ kó jáde pé ẹ̀yin ọmọ mi, nǹkan báyìí ló yẹ ká ṣe, nǹkan báyìí ló yẹ ká ṣe, nǹkan báyìí ló yẹ ká ṣe. Ohun tó jẹ́ kọ́rọ̀ owó yẹn tí ìyàwó bàbá jáde ní pé wọ́n ń ṣẹ́ èpè tó ń kan ọmọ bàbá yẹn níyàwó ẹ̀ ṣe wá defend.
Ok, ẹ ṣeun.
Wọ́n ń ṣe èpè tó ń kọ́ ọmọ, kò sábì àmọ́ tó lè máa gbọ́ kó máa ṣépè fọ́mọ tí ò ní wá defend
Ó máa ó máa jáde, ó máa defend ẹ o, á defend ẹ.
So ṣẹ́dẹ̀ rí now, ńgbà tí wọ́n fi ẹ̀sùn kan ìyá Onítìrí pé ó dé, ó wá da Yorùbá Nation rú, ó gbé ó ná owó woman yẹn ní now òun lóòótọ́ lẹ fi ń sídi owó, òun ò fọwọ́ kàn tán bá nídìí owó, ẹni báyìí lòun issue fún, òun issue fún, ẹ lọ pé wọn kẹbi wọn léèrè. They didn't do that now. Still yet a ṣì wà blind, a wà blindfolded, a dẹ̀ ṣì ń tẹ̀lé wọn. Ṣé rí ẹnìkan tó dùn mí jù fún ni CSI. Ìdí ẹ̀ tí mo fi máa sọ pé ó dùn mí fún jù ni pé ó ti sọ, ó sọ ẹbí ẹ̀ nínú kínní, ó dẹ̀ sọ ara ẹ̀ nù, ó tún lù àwọn ọmọye nǹkan pẹ̀lú ìyà tó ti jẹ. Òun ló dùn mí fún jù. N bá ń sọ ń bì kan, n bá ń sọ lórí láti bì kan, ní kí n gbẹ́nu sọ bọ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé rí ibi tọ́rọ̀ yìí dé, àwọn tó sọ lọ́dọ̀ olóṣèlú kò ṣẹjọ́ wọn. Àwa la fẹ̀dílẹ̀ tí ọ́ní tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè Àwọn tó ń jẹ́ èèyàn wa, tó jẹ́ ọ̀gá wa, tó wà ní diaspora lórí àwọn ẹ̀, kí náà jáde, kí náà sọ lórí ọ̀rọ̀?
Aláǹgbá ò ní wọbẹ̀.
They don't come out and say, "Okay, ẹ̀yin èèyàn wa, báyìí ni o." Lóòótọ́ lẹ fi bàbá ṣe aṣíwájú, àwọn kan máa wà tó máa wà ìsọ̀ǹgbẹ wọn náà pé ó yá, òkè, ẹ̀yin bọ́rọ̀ ṣe rí ni, ẹ ṣe meeting àti ṣe meeting, báyìí ló yẹ kó rí. No, tí bàbá bá lọ sórí kíní tán bá pè wọ́n sórí Sórí tẹlifíṣàn tó bá fẹ́, wọ́n ní, "Ah no, ẹ má béèrè question jù, bàbá ń lọ sí mi." No, if they Wọ́n dùn tó gba wọ́n gba iṣẹ́ tó fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni. Wọ́n sọ fáwa náà lórí ètò ńgbà tá a pè wọ́n wá, tẹ́ bá rántí.
Ṣẹ́rí, a ò ní láti máa a ní number two, a tún ní Nàìjíríà ò dáa, a fẹ́ torí ẹ̀ la ṣe fẹ́ gba Yorùbá nation, but ìwà tá a wà ń hù gangan, ìwà tó tí Nàìjíríà ń hù, ó tún wá fẹ́ worse ju Nàìjíríà, ojú tí ló ń jẹ́ fún wa. You understand? Now náà ṣe ń pe woman, èmi ò gọ lẹ́yìn ẹnìkan o, but ìgbà tí ìyá Onítìrí jáde, àwọn èèyàn tẹ̀lé pé wẹ́ tó bá tiẹ̀ jẹ́ irọ́ ló ń pa, irọ́ tó ń pa ìmọ̀ apáníṣò. Àwọn tó wá ti sọ òótọ́ fọ́dún 3 tá a rí nǹkan kan, kí náà gbé ṣe? Let's follow this woman. Ohun tó ń bá ọ̀rọ̀ yẹn wá nìyẹn. So mo fẹ́ ká máa dé ṣé rí àwọn tó wá ń bú wá sìn, àwa la fún wọn lọ́rọ̀ sọ. Now mo fẹ́ kẹ́ mọ̀ kankan ìlọ́kọ̀lẹ̀, when Tinubu goes there, kò sẹ́ni tó hate ẹ̀. The constitution, he cannot change it. If you can't change the constitution of Nigeria, there is nothing we can do. And afẹ́ akọni ẹ̀lọ́kọ́lẹ̀, à ń sún ọjọ́ ìjà síwájú ni, Yorùbá máa lọ.
Ó lè pẹ́ ni.
Ẹgẹ́ tiẹ̀.
Ó lè pẹ́ ni.
Yorùbá máa ṣe rí àwọn tí wọn tí dá, àwọn tó dákẹ́ tí wọn sọ̀rọ̀ yẹn, tó jẹ́ àwa tá a wà ní diaspora là ń pariwo. Reason ni pé a ò lè wálé, tá a bá wálé ẹ̀rù ń bà wá. Ṣe ọ̀dà sàn tó bá dójú àwọn tó wà nílé gangan náà máa dìde fún ara wọn.
Tó bá dójú ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tó bá dójú ẹ̀. But nǹkan tẹ̀mí fẹ́ sọ ni pé tó bá bí ọ̀rọ̀ ti bàbá kán lọ ṣe auditor, kán wá auditor láti ta, kán lọ audit láti ìgbà tán ti bẹ̀rẹ̀ kínní, kán audit. So a nídìí láti máa pariwo, ká máa rántí irú àwọn wíkanko tó lọ tó ń ṣe wé kínní wẹ́ ó pè wọn, àwọn tó lọ ó pè wọn ni ẹ lè dì wọ́n mú. Ìgbà tó ń wò pé ọdún parí lọ, àwọn bàbá yìí ò sọ̀rọ̀ náà, everywhere wà silent. They have to move on. On need láti decide life wọn. Èmi kọ́ tí mo fẹ́ mọ̀ ní pé fẹ́ ká mọ̀ ní pé a sì ń sún ọjọ́ kínní ìwà ìsọjú, but ẹ lọ kọ́lẹ̀, if bàbá Tinubu débẹ̀, tó bá débẹ̀ yẹn, he cannot do miracle. And now mo wá fẹ́ sọ fún yín, tí bàbá bá ti débẹ̀ tán, Ọlọ́run á gbé wọlé, tán bá gbé wọlé, Yorùbá ò lẹ́nu láti pariwo Yorùbá nation mọ́. Ẹ lọ kọ́lẹ̀, because wọn á ní ó fẹ́ da ìjọba ẹ̀rù. Gbogbo ọ̀tán ní wọn á ní ó fẹ́ da ìjọba, wọn á ní ó fẹ́ da ìjọba ẹ̀rù. Àwa yóò ẹ ti mọ̀rọ̀ Yorùbá náà.
Ẹ bá ẹ̀gbọ́n mi, ṣe mọ̀ pé kókó tó tiẹ̀ wà ńlẹ̀ ń sìn gan-an, ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ ó ṣe Tinubu, ó ṣe Tinubu yẹn, ẹgbẹ́ kan nìyẹn wà, torí bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Tinubu gangan sì ń lẹ́nu lórí bàbá Akíntóyè ìpèsè bẹ́ẹ̀ yìí lẹ sọ pé Nàìjíríà ò dáa, àwọn olórí òfin lẹ́tọ̀ọ́ yín, ṣé bí lẹ ṣe pariwo Yorùbá nation, ìwọ̀nba tẹ́yìn náà gbà yẹn ń bolẹ̀ kó sí, ìwọ̀nba tẹ́ gbà yẹn gangan ń bolẹ̀ kó sí.
Òun náà ni mo ń sọ fún yín pé òun náà ṣe lẹ́nu lára wa, tó bá yẹ pé àwa ti tún ẹrù wa dì láti lẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Tá a tún ẹrù wa dì láti lẹ̀, irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ní ṣẹlẹ̀. Now they have to go and audit these people. They have to do that. Tí wọn bá ṣe kí ni kí gbogbo aráyé mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ rí i pé inú àwọn ìyá kan wà l'Amẹ́ríkà tèmi mọ̀ pé àwọn ìyá tán ti dàgbà, tán ti retire, tán dẹ̀ ń dáwó gidi, tán fẹ́ wálé, àwọn bàbá tán fẹ́ wálé. So èmi sì fi àdàgbà tèmi rọ̀ síbẹ̀ yẹn Kí n lè fẹ́ lòmíì láàyè.
Ẹ ṣé gan-an. Ẹ wo, inú mi dùn.
Ẹ ṣé, mo dúpẹ́.
A sì máa padà kàn sí, a máa kàn sí fáwọn reason kan. Ṣe gbọ́, ṣe gbọ́, ẹ ṣeun. Olójé ń sọ pé ẹni tó bá ní point ni mo fẹ́ kó wọlé sórí ètò.
Yes, sir. La le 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 la la le.
Ẹ ló, ẹ kúrọ̀ lẹ́sà o.
Ẹgbẹ́ káàsán o.
Ẹ káàsán sà, apá abúlé wa tẹ́ ti ń pè wá.
Àti USA mo ti ń pè yín.
Àbájọ.
Àti USA.
Ẹ káàsán. Bẹ́ẹ̀ ni sà.
Àti USA, mo fẹ́ dá ìmọ̀ ni.
Èmi ni ẹnìkan náà tó promise yín.
Wípé?
Lórí Jàgàbá.
Wípé kí ni?
Pé tó bá ti wọlé, 200,000.
Ok, ṣé àdéhùn yẹn ò yí padà ṣá? Ọ̀túnla náà nìdìbò.
Ah, tó bá ti padà kí n gbá, kò lè padà.
Ok, ó yẹ bá wa dá sí eléyìí tá a gbé wálé ní sà.
Ah, ètò lẹgbẹ́ wa. Ṣé ẹ rí ẹni tó pè yín lẹ́ẹ̀kan, ibẹ̀ lẹ ti máa mọ̀ pé ọmọ ẹ̀yìn Onítìrí ni. Sà, bẹ́ẹ̀ ni sà, nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Akíntóyè yẹn, first of all, ìyá yẹn ò máa sọ.
Ariwo pọ̀ níbi tẹ́ wà yẹn.
Ẹgbẹ́ òkun lọ́wọ́ ni.
Hello?
Atẹ́gùn pọ̀ nbí tẹ̀ wá, bí ariwo pọ̀ nbẹ̀ yẹn, àgbọ̀ yín dáadáa, ohùn yín ò jáde dáadáa.
Ok. Ṣé ń gbọ́ mi báyìí?
Àti ń gbọ́ yín báyìí sà.
Ok, ìyá yẹn ò mature. Tí ìyá yẹn bá mature, nǹkan family kò yẹ kí ìyá yẹn pè wá sí online.
Ok, ìyàwó bàbá Akíntóyè lẹ́ ń sọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Àgbà ò kọ́gbọ́n o, àgbà ò kọ́gbọ́n o. Èèyàn lè dàgbà kó má ní ọpọlọ. Ìyá yẹn, I'm sorry to say, wọn ò ní ọpọlọ. Tó bá jẹ́ mi ní ọmọ wọn, tó bá jẹ́ mi ní ọmọ wọn tán bí, tó jẹ́ mi náà bí, máa disown wọn láti àná yẹn àti jẹ́ta yẹn, máa ti disown wọn.
Àmọ́ àwọn èèyàn kan sọ pé ọmọ wọn náà ń fún lépè tí ó ta ìyá lára. Tó bá jẹ́ pé ìwọ lọ́wọ́ lọmọ tó ń fún lépè ńkọ́?
Kò sí bá ṣe lè fún ọmọ wọn ní èpè tó.
Ok.
Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni sà.
Kò sí èpè, nǹkan téèyàn ò ṣe, èpè ò kì í dédé mú yàn o. Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni.
Èpè ò kì í dédé mú yàn láì ṣe pé ó nídìí nígbà tí ò ṣe nǹkan èpè. Bẹ́ẹ̀ tí ìyá yẹn ó wá láti ta epo sí àlà bàbá ni. Kì í dẹ́ ṣe pé ìyá yẹn dédé wá. Ìyá yẹn, àwọn Onítìrí òun ló lọ gbé ìyá yẹn dìde láti ta tako sí àlà bàbá.
Ṣọ́nítìrì lè gbé ìyàwó bàbá dìde sí wọn ni? Ṣé bí bàbá lọ́kọ ìyàwó?
Sà, ẹ̀yin ok, ẹ jẹ́ ká ṣe example. Èmi àti ìyàwó mi ní misunderstanding. Kẹ́yìn náà dẹ́ mọ̀, ṣe gbọ́ dáadáa. Misunderstanding yẹn, ẹ wá lọ kó sí lórí láti bà tèmi jẹ́. And àwọn ọmọ tí bàbá ní náà, wọn ń sọ ọmọ tó dáa tó lè defend bàbá wọn. Tó bí sí ẹ̀, wọn ń ṣe ọmọ tó dáa tó lè defend bàbá yẹn. Tó bá jẹ́ ọmọ tó dáa ni, wọ́n máa defend bàbá yẹn pé láéláé, tẹ́ bá lọ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe yẹn, a máa disown yín. Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni.
Kò dìgbà tí bàbá bá wá sí online kó wá sọ pé òun ṣẹ̀ ń bá ìyá yẹn sọ̀rọ̀. Tí bàbá bá ṣe yẹn, òun ni bàbá ló gbẹbí jẹ́. A jẹ́ pé bàbá náà tó dọmọdé padà nìyẹn. Ẹ máa wo bó ṣe ń bú Tinubu tó online, ẹ máa wo bó ṣe ń ṣépè fún tó. Ọjọ́ wo lẹ ti rí kí Jagaban kó wá sí online kó wá reply rí? Ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
Ṣé ó ti wá sí online wá reply rí?
Rárá.
Kò wá sí online. Nǹkan tá ń pè ní maturity nìyẹn. Ìyá yẹn kàn wá, ó kàn wá, ó wá sí kinní ni, ó kàn wá da nǹkan rú fúnra ẹ̀ ni. And bàbá yẹn náà rò pé àwọn fi bàjẹ́. Mélòó ni bàbá fẹ́ lò láyé? Àwọn ọmọ yẹn náà fi bà ayé wọn jẹ́. Wọn dẹ̀ mọ̀ ayé àwọn ọmọ wọn yẹn, àwọn làwọn bàjẹ́. Àwọn ọ̀tá yẹn náà tó lọ faramọ́ tó ń ṣépè fún wọn yẹn, àwọn náà tó lọ tú àṣírí sí lọ́wọ́. Àwọn tó ń ṣẹlẹ́yà, tó ń fi wọ́n ṣẹlẹ́yà, tó ń fa àwọn ọmọ wọn ṣẹlẹ́yà, tó ń gbé ọmọ wọn ṣépè. Bàbá yẹn ò ṣe Onítìrí, bàbá yẹn ò ṣe ṣó yẹ kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n depend, wọ́n determine láti gbé ẹni méjì dìde láti máa ṣépè fún bàbá ni. Àbọ̀dọ̀ òun lẹ ti rí kí bàbá yẹn wá sọ̀rọ̀ láì wá ṣépè fún Onítìrí rí? Bàbá yẹn wá sọ̀rọ̀ láì wá ṣépè fún anybody rí. So àwọn yẹn ló ń ṣe kinní yẹn. Ìyá yẹn dẹ̀rù pé òun fẹ́ fi ṣe bàbá pa ni, kò dẹ̀ mọ̀ padà òun lòun ń ṣe. Wọn kanra wọn má gbélébùú, wọ́n rò pé àwọn nǹkan bàbá ni. Ẹ kú ètò.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín. Ah, òye tí wọ́n yẹn tún yàtọ̀, òye tí wọ́n yẹn tún yàtọ̀. Wọ́n ní tó bá kọjú sẹ́nìkan, èyí ló kọ sẹ́lòmíì.
Ti ṣẹlẹ̀ pẹ̀lú P5 crew nìyẹn. Yes sir.
Tí ọ̀rọ̀ kan bá kọjú sẹ́nìkan, á kọ ẹ̀yìn sí ẹlòmíì nígbà. Ta ló lóye lórí ọ̀rọ̀ yìí? Ẹ kúrọ̀ lẹ́sà.
Haji Hamzat.
Bàbá, ohun tútù, ohun tútù lẹ́gbẹ́ wọlé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun, ẹ bá wa dá sí.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ó gba sùúrù.
Mo rí tẹ́ ẹ ṣe hùn.
Ó gba sùúrù o. Ó gba sùúrù. Nítorí nǹkan tó sọ pé ó gba sùúrù ni wípé nǹkan tí bàbá Akíntóyè ò ṣe fi tètè wá Jáde síta láti address àwọn ọmọ Yorùbá, ó máa ní nǹkan tí bàbá yẹn gangan náà rí tí ó fi jáde síta. Nǹkan tí ó dẹ̀ fi mú àwọn agitator tó fi ń lọ support Tinubu, ó máa ní nǹkan tí wọ́n rí. Nítorí kíni? Ṣeré àwọn ọmọ Yorùbá, ó yẹ ká ronú o. Ó yẹ ká ronú o. Àbùkù tẹ̀ tí wá ń kàn wá, àbùkù ti kàn wá débi pé àwọn aláwọ̀ funfun gangan náà wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí máa kan Yorùbá lábùkù tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ ká ronú o. Ìdìbò ló kù ọ̀túnla yìí ń sìn. Bàbá ò sọ̀rọ̀, ìyàwó bàbá jáde síta. Ó bẹ̀rẹ̀ sí ní lálàṣe bàbá ọkọ ẹ̀. Ká tẹ̀ ní pé ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́, ọ̀rọ̀ nation là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Bàbá tí ò ti torí ẹ̀ wá ṣe kíni, tí ò ti torí ẹ̀ ṣe pé ó fẹ́ ṣe owó àbí ó fẹ́ ṣe ọbọ̀ ṣe sọ ná owó. Ó ní nǹkan tí bàbá yẹn náà rí. Èmi ò ní fẹ́nu bú bàbá yẹn o. Èmi dẹ̀ sì dúró lórí Yorùbá Nation because torí kíni, àwọn ọmọ Yorùbá, ó yẹ ká ronú o. Mo send fídíò kan sí yín, bóyá tẹ bá ṣe tán kẹ gbọ́ fídíò yẹn. Náà fi gbogbo ẹ̀ ṣe ń lọ báyìí sí, mo determine pé mo fẹ́ wálé ni. I will never come to Nigeria at this moment tí gbogbo ẹ̀ ń hot yìí. Ó ń hot ni o, but nǹkan tèmi kàn fẹ́ jẹ́ ká rò ní pé ó yẹ ká àwọn ọmọ Yorùbá, ó yẹ ká sún ṣòkòtò wa nídìí, ká dúró nídúró ìṣọ̀kan kan fúnra wa. Yorùbá lọ̀tá Yorùbá ní nǹkan tó wà nílẹ̀ yìí. Yorùbá ní ọ̀tá Yorùbá. Tí Bọ́lá Ahmed Tinubu bá wọlé kankan lára náà sẹ́, ṣe bí Yorùbá ni, ṣó lè gbèjà Yorùbá ni? Òun gangan náà fẹ́ lọ ṣe titari ẹ̀ ní, ó fẹ́ register orúkọ ara ẹ̀ sí pé òun ti di president Nàìjíríà ni. Kí ni nǹkan tó fẹ́ ṣe fún Yorùbá? Èèyàn kan dẹ̀ ti sọ ní time gbà yẹn, ní time nísìn lẹ́yìn ètò tẹ wà náà yìí pé tí ó bá wọlé, tí Yorùbá Nation bá jáde, àwọn kan á dìde, wọn á ní pé wọ́n fẹ́ ba ìjọba ẹ̀ jẹ́. Ṣóun náà máa jẹ́ kí Yorùbá Nation ṣe kí ni, kó jáde síta tó bá fẹ́, tó bá borí àlééfà? And again, bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wo kinní yìí, mi ì lérò pé Bọ́lá Ahmed Tinubu máa wọlé. Tí ò bá wọlé, wàhálà máa ṣẹlẹ̀. But ẹ kọ́ sílẹ̀ o, revolution máa tún dé Nàìjíríà láìpẹ́ yìí. Ẹ lọ wo fídíò tí mo send sí yín. Mi ò ní sọ jù báyìí lọ. Ẹ kú ètò.
Ẹ ṣeun o, ojú òní tì yín o, ojú òní tì yín o.
Ahaha. Ó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú P5 crew nìyẹn. Yes sir. Lálélélé lálé. Yeah. Let's go, let's go. Ah.
Ayé bọ̀bọ̀, pẹ̀lú ọ̀rọ̀ táwọn èèyàn ti sọ yẹn, èèyàn mẹ́ta tó ti pè sófà torí èèyàn márùn-ún la máa fún láàyè. Ẹ̀pẹ́ nú àwọn ọ̀rọ̀ tán ti sọ yẹn, kí nìkan tí ó jẹ́ bí àfikún tàbá yọ kúrò?
Well,
Torí pé ọ̀rọ̀ yìí ó gba.
Àfikún mi àti àyọkúrò nínú gbogbo ìpè tí mo ti gbọ́ láti ẹ̀kan náà ni wípé nígbà tí mo sọ nínú ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan pé even kí bàbá Akíntóyè gan jáde gan, àwọn tójú wọn ò tí ì là náà kò tí ì là náà ni màá sọ. Bẹ́ẹ̀ ni mo sọ nínú ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan.
Ẹ sọ lẹ́ẹ̀kan, mo rí bẹ́ẹ̀, sọ lẹ́ẹ̀kan.
For now, nígbà tó bá jẹ́ pé Yorùbá Nation tá à ń lé láti December kò tí ì jọra wọn, kí wàá ní the next thing? Ṣé a máa jókòó, a máa máa wòran pé ká má support ọmọ tiwa ni, àbí káwúsá tún lọ wọlé? Nígbà inú kọ́là kan tó sọ pé kí Tinubu gan débẹ̀ gan, òun náà fẹ́ lọ register orúkọ ni. Ẹ nígbà tí wàá fẹ́ jẹ́ kó débẹ̀, ṣé káwúsá kọ́ máa rule wa lọ ni, àbí kÁtìkù wa rule wa? Ká tiẹ̀ support ọmọ tiwa náà kó tiẹ̀ débẹ̀. Ṣé bí gbogbo tá à ń jà fún náà ni pé insecurity kò sí ná, wọ́n ń pa àwọn ọmọ wa dànù, wọ́n ń jẹ́ àwọn ọmọ wa gbé.
A dẹ̀ lọ́mọ tó dẹ̀ ń stand fún president, a dẹ̀ tún sọ pé tó bá débẹ̀ náà, ó fẹ́ lọ register ni. Ok, bàbá tí ó jẹ́ leader tiyín, tó jẹ́ leader Yorùbá Nation, kí ló ti wá ṣe látijọ́ yìí? Impact wo ni wọ́n kó látijọ́ tó sọ pé bàbá dákẹ́, bàbá mọ tó ń ṣe? Ẹni káwọn ọmọ jáde lọ sí Ọjọ́ta láàárọ̀ Monday, wọ́n pọ̀ ọmọ lọ́mọ dànù, wọn jáde kan sọ̀rọ̀ kan sọ anything. Bàbá dẹ̀ mọ tán ṣe, wọ́n dẹ̀ dákẹ́. Tó bá jọ ọmọ tí wọ́n náà pa, ṣé wọ́n ní ti sọ̀rọ̀ against government? Wọ́n pọ̀ ọmọ lọ́mọ dànù, bàbá ò jáde, wọn sọ kankan. Wọ́n ní bàbá mọ tán ṣe tí wọ́n sọ̀rọ̀. Wọ́n náà kówó jẹ, ìyàwó wọn jáde tó sọ̀rọ̀. Ẹni bàbá mọ tán ṣe ni wọ́n sọ̀rọ̀. Ọ̀rọ̀ àwa Yorùbá lélẹ́yìí. Nígbà tó ti jẹ́ pé Yorùbá Nation tá à ń sọ yìí kò work for now, ẹ jẹ́ ká support ọmọ tiwa. Bọ̀ èyí tá a máa support ọmọ tiwa, à ń sọ̀rọ̀ òdì, ọ̀rọ̀ òdì sórílẹ̀-èdè Nàìjíríà ni. Ipe tí Tinubu ẹ kò lè wọlé, revolution máa ṣẹlẹ̀. Tí revolution máa ṣẹlẹ̀, ẹ tẹ̀ wá lẹ́yìn odi, ẹ̀yìn odi náà lẹ́wà ẹ̀ nílé wálé náà ni. Bẹ́ẹ̀ ni, torí ìbò Nàìjíríà ló ń determine ìbò West Africa.
Ìbò Nàìjíríà.
Ló ń dìbò even ju West Africa lọ, torí ìgbà tí mò ń gbọ́ news ní ibi tá a wà lónìí, ó yà mí lẹ́nu wá ti pé à so nílùú tá a wà yìí, wọ́n ti ẹ̀ pọ́n wa lé tó bá dọ̀rọ̀ ìbò. Ipò ìbò Nàìjíríà ló ń determine West African economy. So ìgbà táwọn kan ta la jẹ́ Yorùbá Nation, torí pé a tún wá ní problem ní Yorùbá Nation, ètò ẹ̀ka àjọ focus lórí ọ̀rọ̀ Nàìjíríà pé Tinubu tó wà ń bẹ̀ o, ká support ẹ̀ka gbé wọlé. Ọ̀rọ̀ òdì là ń padà sọ ipe tó bá débẹ̀ gan, ó fẹ́ lọ make name ni. Tí ó bá dẹ̀ débẹ̀, revolution ó máa ṣẹlẹ̀. Ǹjẹ́ sọmọ Ìgbò lè jáde kó sọ pé tí Òbí bá débẹ̀, ó fẹ́ lọ make name ni? À ń sọ pé Tinubu dàgbà, Tinubu dàgbà, àwa Yorùbá náà là ń fẹnu bu àtẹ lọ tó pé Tinubu dàgbà. Ṣé Tinubu dàgbà tó bàbá Akíntóyè leader tí tó kówó jẹ, tí ẹ̀ ò jáde pé bàbá kówó jẹ? Táwa Yorùbá tá a bá rò tọrọ, a kì í sọ. Yorùbá Nation tá a rẹ̀ gbé dání tá a lọ yìí, ẹ̀ rí gbà, kò sí structure, kò sí plan. Ọ̀pọ̀lọpọ̀ tí ń kú òun bẹ́ẹ̀, wọ́n ti lọ support àwọn ní politician. Kì í ṣe pọ́dàlẹ̀ ni wọ́n o. Àwọn tó kú lára yìí tán lọ support politician, wọ́n yìí ṣọ̀dàlẹ̀, wọ́n mọ nǹkan tá ń ṣe ni. Because for now, gbogbo tẹ́ ń ṣe, wọ́n rí pé ẹ àwọn ń dami sínú apẹ̀rẹ̀ ni.
Ok.
Wọ́n dẹ̀ wọ́n pé the best ni pé káwọn lọ support aṣíwájú tó jẹ́ ọmọ Yorùbá kó wọlé.
A jẹ́ pé a máa fàṣẹ ó kò yẹn méjì. Ẹ lọ́, ẹ kúrọ̀lẹ́.
Hello, ẹ kúrò lẹ́sàn, Aláàjì.
Ẹ kúrọ̀lẹ́. Ẹ jẹ́ bá a fàṣẹ pa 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 kó fast.
Sharp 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 sharp.
Sharp sharp ni. Ẹ kúrọ̀lẹ́, ẹ bá wa dá sí sà. Ẹ ṣeun.
Ẹ lórí ọ̀rọ̀ tí madam àti bàbá, ẹjọ́ ẹja, Ọlọ́run ọba wọn yẹjú family.
Ok.
Family ò ní dàrú.
Àmín.
But àwọn ìyẹn wa tí wọ́n bá wà lórí ètò, tí wọ́n bá ń gbọ́ tiwa. Àlàyé bọ̀bọ̀.
Mo wà pẹ̀lú yín.
Pàdé ẹ̀ ló wà, pàdé ẹ̀ ló ń bá ẹ sọ̀rọ̀. Mi ìfẹ́ kálájí mọ̀ pé mi.
Àti ń gbóhùn iṣẹ́ yẹn, àti ń gbóhùn iṣẹ́ yẹn.
Àwa náà ti mọ̀ pé ibo lẹ fẹ́ sá sí, wọn làwọn fẹ́ kí n mọ̀. Ẹ gbọ́rọ̀ yín.
Àwọn tiwa tó bá ń gbọ́.
Ẹ mọ̀ pé bí ààfin Ẹ mọ̀ pé voice yín.
Àwọn tiwa tó bá ń gbọ́. Àwọn tiwa tó bá.
Ẹ ló sà.
Ẹ bá wọlé, ẹ sáré sọ̀rọ̀ lórí
Ń bọ̀ ná, ń bọ̀ ná, ń bọ̀. Ẹ mọ̀ pé voice yín bíi tààfin ló ṣe rí, tààfin bá wọjà, gbogbo èèyàn ni ó mọ̀.
Àánú la rí gbà, àánú la rí gbà.
Ó yẹ ẹ bá wọn ti yín sọ̀rọ̀.
Àánú la rí gbà látọ̀dọ̀ yín náà ni. Ẹ jọ, àwọn tiwa tí bá ń gbọ́ wa, ẹni tó bá nílé ìwé ilé bàbá rẹ̀ lọ́wọ́ tó fẹ́ kólẹ̀, Tinubu wọlé o.
Ẹ fẹ́ ẹ fẹ́ ẹ fẹ́ gba bẹ́tì.
Tó bá dẹ̀ mọ̀ pé- Ẹni tó bá dẹ̀ mọ̀ pé Nàìjíríà ti sùn, kó máa lọ palẹ̀ international passport ẹ̀ lọ́wọ́, Tinubu máa wọlé o. Lógo Ọlọ́run. Tẹ bá bóyá, ok, ó yá, ẹ jẹ́ ká sáré ṣeré ẹnu.
Ó yá.
State wo lẹ́yìn wò pé Tinubu ò ní wọlé? Kẹ̀kàn dárúkọ fún mi, kẹ̀kàn sọ state kan.
Ṣé tèmi àbí?
Wọ́n ní kẹ́ dákọ̀ state tẹ́ bá mọ̀.
Ẹ àbí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, pàdí tó wà lẹ́gbẹ̀ẹ́ pàdí yín náà.
Irọ́, ẹ má tiẹ̀ jẹ́ àjù yẹn sí studio. Ẹ̀wọ̀n ẹ̀gbọ́n tó máa fún yín ní palmitation máa tó wọlé láìpẹ́ yìí.
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín. Ṣé a lè gbọ́kànlé àwọn Haúsá? Ṣá lè gbọ́kànlé Haúsá? Ṣẹ́ṣọ́ ọ̀pọ̀ Haúsá máa dìbò fún wa?
Ẹ kàn dárúkọ state kan fún mi kákan tó fi ṣeré ẹnu.
Ẹ mọ̀jà.
Kẹ̀kàn kọ́lẹ̀.
Ṣé Katsina máa dìbò fún wa? Ṣé Kano máa dìbò fún Yorùbá?
Katsina, ṣe mọ ibi tí ń jẹ́ Katsina?
Ẹ mọ Katsina sa?
Bẹ́ẹ̀ ni sà.
North West ni o, sẹ́mọ̀ o. Ẹ má ṣe mistake o.
Bẹ́ẹ̀ ni.
Anyway, ṣó máa win níbẹ̀ ní kókó ṣá?
Katsina ni Daura o.
Ok, ó dà, ẹ já fi yòókù lẹ̀, mi ò fẹ́ ká pẹ́ lórí ọ̀rọ̀ yìí.
Ọ̀ya, mo fún Tinubu 50%. Ẹ̀kọ́ lẹ̀, ẹ má ṣe mistake láì kọ́ o.
Ọ̀túnla ọ̀túnla náà ní gbogbo ẹ̀, ọ̀túnla náà ní gbogbo ẹ̀ bẹ̀tẹ̀ ẹ̀.
Ẹ má pè é next week o, o.
Tá a bá ní parọ́ fúnra wa, ṣé tá a bá ní parọ́ fúnra wa, tá a bá ní parọ́ fúnra wa,
Yes, Alhaji.
tí a bá ní parọ́ fúnra wa ni mò ń sọ o.
Bàbá mi.
Ẹ̀ tá a bá ní ká yọ tọ̀tẹ̀ kúrò, ká tó fi tọ̀tẹ̀ síbẹ̀.
Ẹ fi tọ̀tẹ̀ sí, ẹ fi tọ̀tẹ̀ sí journalist ni.
Tá bá ní
Ẹ bá fi tọ̀tẹ̀ sí, wọ́n máa rò pé ń pè lẹ́yìn yẹn ni.
Ẹ no, iṣẹ́ tiẹ̀ rí, ká má parọ́, ká má parọ́, ká má parọ́, ó máa difficult díẹ̀ ká tó sọ pé ok, tí n bá ní mo gbèlè yín Àtìkù, Àtìkù ò mọ̀ mi, mi ò dẹ̀ ń ṣe ràn Àtìkù. Tí n bá ní mo gbè tí n bá ní mo gbè lẹ́yìn Peter Obi, Peter Obi ò mọ̀ mí, mi ò dẹ̀ ń ṣe ìran Peter Obi.
Bẹ́ẹ̀ni, bàbá Òun tiẹ̀ ti gain ground tó fẹ́ gain, Ọlọ́run ti bá ṣe.
Ok,
So PDP àbí APC máa lò ní pé PDP àbí APC máa lò ní 3031.
Bẹ́ẹ̀ni.
Ó ti gé ni, ó ti lórúkọ bẹ́ẹ̀. Tí ibi tí mò ń lọ ibi tí mò ń lọ ni pé Ibi tí mò ń lọ ni pé tá a bá sọ pé Tinubu kankan, sọ pé president yìí ṣé Yorùbá ni, ẹ̀yà mi ni, ìyẹn ti tó.
Bàbá mi, ọgbọ́n ló gbà. Ok, àánú Ọlọ́run bá ogun wa pẹ̀lú ẹ̀.
Ipe tribe mi kàn tiẹ̀ ni pé Tinubu yẹn ẹ president wá sí Yorùbá ni, ìyẹn ti tó.
Ah, ah.
Ṣó máa fowó?
Ó máa mú Katsina yẹn, ó máa mú 60 ń bẹ̀. Ẹ má wọrí, ẹ jẹ́ dé ọ̀tún la, ẹ máa yín gan máa ẹ máa gbá àwọn result yẹn láti Sunday gan, ẹ máa wò pé àbọ̀bọ̀ Mufti Ajégúnlẹ̀ yìí àbájá.
Ẹ ṣe gan ni, ẹ má wọrí, ọ̀túnla náà dé tán.
Àwa máa ná pẹ̀lú ògo Ọlọ́run, Tinubu òun ìlágbára Ọlọ́run.
Ọ̀túnla dé tán, ẹ ṣe gan ni.
Yóò sì bá wa dá money wa padà by June.
By June, ok, ẹ ṣeun.
Ah, ah.
Ẹ ṣeun, ẹ ṣe gan ni.
Kò ní bàjẹ́, máa bí tó bọ̀.
Ẹ ṣe bàbá.
Ó kẹ́ nìkan péré ká tó gbéra ká máa lọlé.
Let's go, let's go.
Ìpè sì ń jára wọn, èèyàn kan péré ló sì wù mí ká fún láàyè sí i.
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí.
Táwa ni ká fún láàyè yẹn o. Call ń jára wọn, ó ń tẹ̀léra wọn, ó ń tẹ̀léra wọn. Alẹ́ yẹn márùn la fẹ́ fún láàyè. Ẹ rí i pé mi ò mọ̀ọ́mọ̀ pé nọ́mbà, mo ti ní mi ò ní pé nọ́mbà lórí ètò, ṣùgbọ́n èèyàn márùn la máa fún láàyè. Ẹnì kínní, ẹnì kejì, ẹnì kẹta, ẹnì kẹrin, wọ́n ti wọlé sórí ìlà. Gbogbo wọn ni ẹ sọ̀rọ̀ tó yàtọ̀. Call tó tún tira wọn. Ta ni ká fún láyè o? Ta ni ká fún láyè o? Ẹ má jà sójòrò, ẹ má jà sójòrò. Ó ní nǹkan tí mo tún máa wò máwọn èèyàn lára tá a fi rò pé ẹ já fún ní láàyè.
Abíọ́lá Fuji.
Call kan ò gbà fún kan.
Fífẹ́ fi.
Anyway, tí n bá ní káyé bọ̀bọ̀ advice àwọn èèyàn lórí ìdìbò ọ̀túnla, àwọn èèyàn ti mọ̀ pé tí wọ́n sọ náà pé ká tètè lọ dìbò, ká dẹ̀ dìbò fún Tinubu. Reason tó wá jẹ́ kí n bẹ̀rẹ̀ lọ́dọ̀ tí yín nìyẹn. Kí ló advice tẹ ní fún gbogbo ọmọ Yorùbá generally lórí ìdìbò tí ó jẹ́ pé ó ti wọlé tán yìí?
Ẹ ṣe, olótù. Ṣe rí, generally, gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá, tẹnikẹ́mi kí n fún wọn ní advice. Bó ṣe rí lọ́kàn tèmi, ó yàtọ̀ sí bó ṣe rí lọ́kàn ẹlòmíì. Then tá bá ní kájú abẹ̀bẹ̀ sókè ní gbàgbà lọ́dọ̀ ẹlòmíì, ibi pẹlẹbẹ náà ló máa mú lélẹ̀. So yín tí mo sì ń sọ náà, mo sì máa dúró lé lórí. Tó bá ṣùọ̀ fún yín wípé ẹ lè jáde kẹ́ dìbò, ẹ jáde, ẹ dìbò fẹ́ni tó wù yín látọkàn yín. Àmọ́ ẹ jẹ́ ká wò dáadáa, ẹ̀yà Yorùbá wà ń bẹ̀, ẹ̀yà Ìgbò wà ń bẹ̀, ẹ̀yà Haúsá wà ń bẹ̀. Ẹ̀yà tó bá ti wù wọ́ lọ́kùn ààrẹ, lọ dìbò fún.
Ẹ kálẹ́ sà, àbí mà ní?
Ẹ ra sà, ọkùnrin ló ń sọ̀rọ̀.
Ẹ ṣeun sà, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yẹn. Ṣé ẹ gbọ́rọ̀ tá à ń discuss sà?
Mo gbọ́ dáadáa láti bẹ̀rẹ̀, mo sì gbọ́ ọ̀rọ̀ àwọn méjèèjì yẹn náà. Àwọn náà wọ́n kú iṣẹ́ gan-an, iṣẹ́ gidi ni gbogbo wọn ṣe.
Ẹ bá wa dá sí.
Olúwa ṣe ń bẹ̀ gbogbo apáta àtẹ̀yìn tẹ́ ń ṣe náà, àkújèrè ayé ara wa àti jèrè ilẹ̀ Yorùbá.
Àmín.
Ẹ ṣà, ẹ kúṣẹ́ lẹ́ẹ̀kan sí i.
Yes, sir.
Mo gbọ́ àwọn ọ̀rọ̀ tẹ́ sọ, ẹ sọ débi pé lórí ọ̀rọ̀ bàbá Akíntóyè, ẹni tó sọ̀rọ̀ kẹ́yìn, Wọ́n sọ̀rọ̀ pé bàbá Tinubu máa wọlé. Wẹ́ mo gbà, ọmọ Yorùbá ni mí, mo ṣe sọ̀rọ̀ ní bóyá bí last week mo wà ní UK. Ẹ kọ́ jẹ́ kí kọ́ bẹ̀rẹ̀ báyìí. Àbá kú ní pé kó ní kálukú gbàdúrà lórí ọ̀rọ̀ Yorùbá àtàwọn bàbá tó ń tẹ̀lé, mo sì ní ká mọ̀ dájú pé oníkálukú wọn mọ̀ kan. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá Akíntóyè ìpéyàwó wọn ṣẹ̀ jáde lákòókò yìí, ọ̀rọ̀ tí ò yẹ kó jẹ́ tẹ̀wọ́gbà ni. Bí bàbá dádì ẹ ṣe sọ lẹ́ẹ̀kan pé tó o bá ní ìfẹ́ Yorùbá, wà á ti jáde tipẹ́. Tó bá nífẹ̀ẹ́ Yorùbá, á ti jáde tipẹ́. Àìní ìfẹ́ Yorùbá ló ṣẹ̀ ń jáde. Àìyẹn ṣé téèyàn bá wá jókòó, á wá rò ó dáadáa. Ipò obìnrin bímọ fún ni kò ní kó má pa ni, ọkùnrin sì bímọ fún ni kò ní kó má pa ni. Mi ì mọ bàbá Akíntóyè o, mi ì dẹ̀ nílò láti mọ̀, ṣùgbọ́n mo mọ Yorùbá ni mí. Tírú ìyàwó bẹ́ẹ̀ yẹn bá wá ń jáde tó ń sọ irú ọ̀rọ̀ báyìí jáde, ẹ sà, ẹ jẹ́ bí ní ìbéèrè kan: gbogbo olóṣèlú Nàìjíríà, ta ni òun ohun kọ̀ọ̀kan nù wọn?
Ẹni tí ò ní kíni?
Ohun kọ̀kọ̀.
Kí náà sọ náà?
Pass mistake tí wọ́n ṣe.
Ok, tí ò lóhun ìkọ̀kọ̀.
Pamọ́.
Tí ò ní mistake. Tí ò ní mistake.
Kò sí. Kò sí, kò sí, kò sónítàn.
Sí, kò sí ẹni.
Kò sí, kò sí.
Bàbá wa Tinubu, wọ́n ní àwọn mistake tó ti ṣe.
Dáadáa.
But wọ́n ti sà.
Dáadáa.
Obìnrin gidi ló dúró ti ọkọ ẹ̀. Former president America ṣẹ̀ṣẹ̀ kan, ẹ mọ̀ kan tí ìyàwó ẹ̀ ṣe, woman yẹn dúró tì. Ìyàwó gidi nìyẹn o. Kàkà tí woman yẹn fi máa jáde, ẹni tá a gbọ́ yìí kó sọ pé náà ẹ̀ pé òun bímọ mẹ́rin fún wọn, àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin sì yàn wọ́n yanjú. Ló wá di lórí ọ̀rọ̀ Yorùbá ló wá ṣe ń jáde lákòókò ìpè bàbá yẹn kó owó, ó fi ń tọ́jú ara ẹ̀, ó fi ń ṣe nǹkan báyìí. Gbogbo ohun tó sì ṣe, ìran ẹ̀ ló ṣe fún. Ọdún mélòó ló kù tárí bàbá Akíntóyè máa lò? Ṣọ́mọ ẹ̀ ò ní jẹ́ ẹjẹ́ àsòtọ̀rọ̀.
Mo ń bọ̀ sà.
Lórí gbogbo yẹn.
Ẹ ló sà, pé sọ́mọ rẹ̀ ò ní jẹ́ kí ni?
Ọmọ ẹ̀ ò ní jẹ́ iṣẹ́ tí bàbá ti ṣe lẹ̀. Gbogbo kátà ká ní owó yẹn ni bàbá kó jẹ́ lóòótọ́ ló fi lọ ṣe gbogbo àṣeyọrí kan tó ṣe tí bàbá ṣe. Ta ló bàbá yẹn ṣe fún?
Mo ń bọ̀ sà. Ẹ sà, mi ìfẹ́ ká tì da kínní yẹn papọ̀ mọ́ra wọn. Àṣeyọrí wo sà?
Gbogbo owó tó ní bàbá kó jọ tó kó jẹ, ó fi ń kọ́lé ni o, ó fi ń ṣe léyìí ni o, ilé báyìí ló ń kọ́ o, ẹ kò fi ṣe báyìí ni.
Ẹ o.
Ẹ wá lọ wo àwọn nǹkan tó fi ṣe tó nùn ní evidence pé bàbá fi ṣe.
Ok, ó yé mi pé ṣe bọ́mọ ẹ̀ náà ló máa jogún ẹ̀. Ok, ó ti yé mi.
Ta ló ṣe lẹ̀ fún? Ọmọ ló ṣe lẹ̀ fún. Ọdún mélòó? Ẹ má jà tán ara bàbá yẹn ṣe ti something o. Tí bàbá lo 100 láyé bí ìnira ni o. Ṣé bàbá fẹ́ gbé lọ́rùn ni? Ìyẹn ẹ̀kọ́ ní ìtẹ́mi fúnra mi ò gbà wípé irú nǹkan bẹ́ẹ̀ bàbá yẹn ṣe.
Ẹ gbà pé wọ́n kówó jẹ àbí?
Èmi ò tí ì gbà.
Ẹ̀ẹ́, ok.
Ẹ máa ṣàṣírí kan fún yín, ẹ máa gbọ́ mi sà. Lóòótọ́, olóyè Sunday Igboho ṣe é gbogbo kínní within ìjẹta, tí n bá parọ́, mo mọ̀ pé Ọlọ́run kì í ṣàbòsí, kó fi kó ọmọ jẹ mí yà. Ẹ mọ̀ pé ìyẹn nágbára sà.
Ìyẹn tí ó deep gan.
Ó lágbára díẹ̀ o.
Ó deep. Ẹ sà, ṣẹ́ ń gbọ́ mi sà?
Mo ń gbọ́ yín.
Ní ìjẹta yìí, èmi sì rí ìran kan. Mi ì ní sọ èèyàn tí mo jẹ́, so mi ní kì í sọ, nítorí pé tí bá sọ, a ní òfin nínú ìlànà ìjọ tí mo wà yìí pé báyìí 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 báyìí, mi ní sọ. But I'm not in Nigeria now, I'm in UK. Oh, so nobody gan, ìjọ wa gan ò lè mọ̀, wọn ò sì lè dóhùn yẹn mọ́. Ṣé ń gbọ́ tọrọ sà?
Bẹ́ẹ̀ ni sà.
Àkọ́kọ́ ń bẹ̀ ni pé ibi tí mo ti kọ́ ní interest inú olóyè Sunday Igboho tó fi wá súnmọ́, ó súnmọ́ bàbá, ó lè má mọ̀ kankan láti bẹ̀rẹ̀ o nípa bàbá Akíntóyè tó sì jọ wà ní ìyẹn bàbá Sunday Igboho. Ṣùgbọ́n gbogbo nǹkan tó ń fà yìí, gbogbo ohun tí wọ́n ń gbé jáde láti bá ayé àwọn tó dúró gẹ́gẹ́ bí Àwọn Yorùbá Nation yìí jẹ́ òun ni gbogbo ẹ̀sùn tí wọ́n lọ wú jáde. Ṣé bí bọ́ ṣe wú ti Sunday Igboho jáde ni? Now tell me, let me tell you this, sir. Àwọn àṣírí kan wà tó jẹ́ pé Olúwa tún fẹ́ mi wípé báyìí sọ báyìí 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 fún bàbá olóyè Sunday Igboho, ṣùgbọ́n tí mo gbé ìgbésẹ̀ lọ bìkan bìkan tí mo sọ fún ẹnìkan bákan, ẹ gbọ́, ẹ fẹ́ gbọ́ sà, do you know one thing? God love that man. Ẹ gbọ́ mi sà.
Mo ń gbọ́ yín.
Ẹni tí àwọn sọ èyí tó súnmọ́ bàbá Akíntóyè, kó olóyè Sunday Igboho tó súnmọ́ Akíntóyè, ó ti mọ ohun tó rí. Kákíntóyè tó wá sọ pé Sunday Igboho ta ilé kan nítorí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ipò kówó yẹn lẹ̀ fún kíní Yorùbá Nation yìí. Sunday Igboho náà, bàbá yẹn ò tí ì kùnà, olóyè náà wà láyé, ó ní ohun tóun náà rí kí Sunday Igboho tó ṣe. Now kọ́ wá tó ní bàbá Akíntóyè kó owó yẹn jẹ, tí olóyè Sunday Igboho náà sì dúró ń bẹ̀, táwọn kọ̀ọ̀kan náà dúró ń bẹ̀, míì nípa àwọn kankan ò lè ṣẹlẹ̀ o, but àwọn extend ibi tí ìrìn àjò yẹn táwọn màmá yẹn bá dé tó fi dé pé lórí òun àtàwọn màmá onítìrẹ ni, ẹ mọ̀ pé nǹkan kan wà ń bẹ̀. Àwọn nǹkan kan wà ń bẹ̀ níjìnlẹ̀ láti bí ayé àwọn tó wà nípò yẹn ṣubú. Yes, wọn ṣàlàyé fún wa bí wọ́n ṣe sọ lẹ́ẹ̀kan pé nǹkan tó ba Yorùbá Nation jẹ́ tí ò ṣe pọ́n tí ò rí gbà ní December. Yes, mo mọ̀ pé àwọn àṣìṣe yẹn fáwọn èèyàn kan ní ẹ̀wẹ̀sì, ṣùgbọ́n èmi fẹ́ sọ jájú pé ìtí màmá yẹn wá sọ plan work ni. Tó bá jẹ́ ìyàwó gidi sà, kò ní sọ. Ìyẹn kan ṣe wá rí ti bàbá kínní, bàbá wa Tinubu, Haúsá ju tá à ń rò lọ. Ṣe rí sà, Haúsá ti ta gbòǹgbò, wọ́n ti gbilẹ̀, bàbá lẹ́ni tó bá máa kán wọn léegun ẹ̀yìn, Olúwa nìkan lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ̀ ń wò yẹn. Ẹ wo ohun tó ń sùn mí bẹ́ẹ̀ nípa àwọn tó pe wọn lágbà ìránṣẹ́ Ọlọ́run, both Muslim and Christian, ní ohun tí ẹ̀yin àwa tó sì jẹ́ pé àwa sì wà nọ́ńdà tí à ń rí nípa Nàìjíríà tí wọn ò fi sọ, ó sì ń yà mí lẹ́nu tí dàbí tí wọ́n náà wọn ò fi rí wípé báyìí ló lè ṣẹlẹ̀ sí Nàìjíríà. Please now tell me sir, ṣé Olúwa yẹn máa wá di pé á wá rò pé àwọn ọmọdé inú Olúwa ni máa lọ fi nǹkan báyìí wọ́n pé báyìí ló fẹ́ ṣẹlẹ̀ o, ṣáwọn ò rí ni? I'm still asking myself that question. Then they will still stand on that pulpit ike ìlú yẹn máa dà.
Ok, ẹ ṣé gan ni, adúpẹ́ lọ yín pẹ̀lú àwọn pọ́ìntì tẹ́ ti fàyọ yẹn. Arípẹ́ ti sọ̀rọ̀, ilẹ̀ dẹ̀ ti kún. Ọlọ́run ní pàlàkà yín sà. Ẹ ṣé gan ni, adúpẹ́ lọ yín sà.
Yes sir.
Ó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú P5 crew nìyẹn. Yes sir. Lálélélélálé. Yeah. Let's go, let's go. Ah. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní.
Ẹ já máa lọ́lé. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe o. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bá wa fìfẹ́ jẹ́ akin pé ẹ ṣe gan ẹ̀kọ́ àìbínú.
Mo ṣe, mo dúpẹ́.
Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ti bá wa dá sí náà, Ọlọ́run ní pàlàkà ẹ̀yin. Ṣe ẹ̀dẹ̀ rí ìdí tí a fi ṣí ojú òpó sílẹ̀, tá a fi yọ̀ǹda kọ́ọ̀lù yẹn kó pọ̀ rẹpẹtẹ?
Ìbí Yẹmí bèbí ṣàbò bá.
Ó yọ Ọlọ́run, ó dẹ̀ yá wa náà. Ó ní reason tí a fi fẹ́ kí kọ́ọ̀lù yẹn ó pọ̀ jù. A máa dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bá wa dá sí i, bó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan tó ń gbìyànjú àti rápálá wọlé. Ní ṣókí la máa wá ṣe é torí àádùn ẹlòmíì péjọ òun tó máa pàdé wa lórí ètò. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ káalẹ́ sà o.
Ẹ bá wa dá sétò yẹn ní ṣókí, ní ṣókí ṣókí. Ẹ ṣeun, ẹ bá wa dá sí sà.
Yes sir. Ah, ẹ kú èso, ẹ kú ètò. Mo lè kọ́kọ́ ní pé kí n kí yín ná.
Ẹ ṣeun.
Pé Ọlọ́run á máa bá a fún yín ṣe o.
Àmín, àmín.
Ah, tẹ́ bá rántí sà, mo sọ fún yín, èmi mò ń pè yín, èmi Sunday mò ń pè yín láti South Africa.
Láti South Africa, mo rántí.
Bẹ́ẹ̀ ni sà, mo sọ fún yín nígbà tí à ń sọ̀rọ̀ yìí, tẹ́ sọ pé àwọn Yorùbá Nation ó máa kù ṣẹ́jú péréte tọ́lọ́wọ́n máa gba Yorùbá Nation. Ṣe rí ìṣòro tí àwa Yorùbá ní ni pé èpè ló ń jà wá tèmi rí, torí Tí mo rí ń bẹ̀ ni pé tó bá jẹ́ pé láti ilẹ̀ láti wò ó pé ilẹ̀kẹ̀ má já sílé, ilẹ̀kẹ̀ má já síbi síta, ibì kan ni ilẹ̀kẹ̀ máa padà já sí. Ó jẹ́ ká ti wò ó pé àwọn tó jẹ́ àgbàlagbà nínú ẹgbẹ́ Yorùbá Nation, tó bá ti wo bó ṣe lè ṣe pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu, tó bá dọjọ́ tèmi, kò ní sí pé àwọn kan wọ́n ń ṣe bákanbákan ẹgbẹ́ títí wọn lọ wọ́n ń ṣe àrà tó bá wù wọ́n lọ́ lè fẹ́ gbẹ́ wọn dá. Ṣe rí sí gbà tó gbogbo wọn ti wá dalẹ̀ ara wọn báyìí, ìbò lọ́ fẹ́ wá fìsì báyìí? So nǹkan tẹ́mi kàn fẹ́ jẹ́ kó yé yín ní kéréje nínú ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ ni pé ká ní pé láti ilẹ̀ àti wòra wa bá a ṣe lè ṣe, àwọn tó jẹ́ olórí nínú Yorùbá Nation, wọ́n ti wò ó pé Yorùbá kan tó wà ńbẹ̀ tá a ní, òun náà ni Bọ́lá Ahmed Tinubu. Gbogbo wa a sọ pé Bọ́lá Ahmed Tinubu èèyàn tó dáa ni àbí kẹ́kọ̀ọ́ ṣe èèyàn tó dáa. Ọlọ́run rí inú mi, ó rọ́kàn mi, mi ò mọ̀ rí. Àmọ́ bí gbogbo nǹkan ṣe ń lọ, òun náà ló kù tó dúró fún wa. Kí ló dé tó wáyé pé àwa náà làwa tún wá ń dà á, àwa làwa ń yọ̀ ọ́? A ṣe jẹ́ kó tiẹ̀ ṣe èyí tó lè ṣe fún wa, káwa wo pátá máa kó pẹ̀lú ẹ̀.
Ok.
So ìdí nìyẹn tẹ́mi fi ń sọ fún yín pé àwọn Yorùbá Nation tó kóra wọn jọ pé Yorùbá Nation, tẹ́ bá rántí pé tí n bá pè, kò ń ṣe pé bí àpò mọ́mọ́ Bọ́lá Ahmed Tinubu rí, bọ̀tẹ́mi bá pè, èmi ti wo gbogbo bí wọ́n ṣe ń fẹsẹ̀ Yorùbá Nation yìí múlẹ̀.
Nígbà yẹn Ẹ ti mọ̀ bẹ́ẹ̀.
padà dára wọn náà. Àwọn kan promise yín lówó.
Bẹ́ẹ̀ ni.
Bá rántí sà, àwọn kan promise yín lówó pé táwọn ò bá gba Yorùbá Nation, wọ́n máa fún yín lówó.
Àwọn promise. Òun kálukú ti fẹ̀yìn rìn lọ, àwa náà tiẹ̀ nídìí owó yẹn, wọ́n ti fẹ̀yìn rìn lọ.
No, kò ṣe pé owó yẹn ló fẹ́, owó yẹn kọ́ ló jẹ́ kẹ́ ẹ débi tẹ́ fẹ́ dé sà. Parọ́.
Bọ̀ wọ́n ti sá lọ lèmi sọ.
Àmọ́ tèmi ní pé àwọn kan wà téèyàn bá fojú nú wò ó.
Wọ́n ti sá lọ.
Bẹ́ẹ̀ ni, téèyàn bá fojú nú wo àwọn nǹkan kan, a máa lè mọ̀ pé ibi nǹkan tá à ń ṣe yìí o, ibi báyìí ló máa já sí.
Báyìí ló máa já sí.
Ẹ wo gbogbo pa tí Bọ́lá Ahmed Tinubu kó láti lè wá fẹ́ jẹ́ pé òun ni Yorùbá tó dúró fún wa, tó wá ṣe débi tó ṣe é dé yìí, táwa ń sọ pé ẹ Yorùbá Nation, Yorùbá Nation must stand, Yorùbá Nation now, àbí báwo ló ṣe ń pè mí ò láìdíà, gbogbo wọn dà báyìí.
Ó ga, kíní yẹn dùn yẹn gan, ó dẹ̀ dojú tì yẹn díẹ̀, ó dojú tì yẹn díẹ̀. Anyway, àwa máa lọ.
Ìdójútì làwa Yorùbá ń fúnra wa, mi ní parọ́ fún yín sà.
Wọ́n fi ní Yorùbá.
But ní tèmi o, èmi mọ̀ pé Ọlọ́run máa fún wa ṣe, Ọlọ́run máa fún wa ṣe, Ọlọ́run á dẹ̀ gbà fún wa. Àmọ́ tèmi ní pé àtàbàtẹ̀ sọ pé lókè ń bẹ̀ yẹ o, Yorùbá ló wà ń bẹ̀, ọkàn mi balẹ̀.
Ẹ ṣeun. Àbí ìyẹn gan ti tó, ó ti tó pé ṣé Yorùbá president, ó ti tó, ó ti tó. Àwa tá a wà ní outside Nigeria gan, tá a bá sọ pé president wa ò, tribe mi ni president wa.
Bẹ́ẹ̀ ni.
So ìyẹn náà ti tó.
Ìlú nìkan ni fún yàn lọ́tọ̀.
Wọ́n á máa fi respect wa gan outside, so ó ti tó.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣé gan ni, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni sà, Ọlọ́run bàbá mi fún yín ṣe sà.
Ahaha. Ó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú P5 crew nìyẹn. Yes sir.
Ọlọ́run ògo ni fún orúkọ rẹ o. Ah, ẹnìkan láàgbé kọlù àwọn. Ah, àwọn èèyàn ṣá.
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátá.
Wọ́n láàgbé kọlù àwọn, láti gbé kọlù ẹlòmíì. Ok, ẹ jẹ́ kí n fẹ́ yín náà ní one minute kó tó di pa máa lọlé.
Túndé dá.
Àwọn èèyàn kì í mọ bí kinní yẹn ṣe máa ń rí pé tá a bá ti ń dágbére lébẹ̀ yẹn àti pick àwọn call mi àfẹ́ diṣẹ́ o.
Ìrọ́ṣà ló ní tèmi pẹ̀lẹ́.
Tá a bá ní ká jókòó kalẹ̀, ah. Ok, ẹni yẹn ò gbé. Mo ti pè é padà fúnra mi ṣùgbọ́n wọn ò gbé. Anyway, ayé bọ̀bọ̀, ẹ já máa lọlé. Ẹ jáde. Mo ti pè wọ́n fúnra mi ṣùgbọ́n wọn ò gbé. Mo ti pè é fúnra mi ṣùgbọ́n wọn ò gbé. Ó dìgbà mí nìyẹn.
Kí kémi tó máa dágbére, inú mi dùn fún last caller, fún gbogbo ọ̀tàn sọ, torí pé àwọn kan tí mo fẹ́ mú jáde kí n tó máa dágbére náà ní gbogbo nǹkan tí wọ́n ti sọ yẹn. Inú mi dẹ̀ dùn fún ẹni tó kọ̀ before last caller tó, inú mi dùn fọ́rọ̀ kan tán sọ wípé kò sẹ́ni tí ò ní kò sẹ́ni tí ò ní kan ní kọ̀rọ̀.
Nínú kọ̀rọ̀, bẹ́ẹ̀ ni.
Ṣé èsì náà ṣẹ́ mi pé kò sẹ́ni tí ò ní kan kọ̀rọ̀ nígbà tó yẹ pé gbogbo Yorùbá Nation ẹ ń bu ẹnu àtẹ́lu Bọ́lá Ahmed Tinubu, ẹni pé ẹni tó kówó jẹ rí ni, ẹni tó ṣe gbá, ẹni tó ṣàwọ̀ ni. Ó wá kan lídà tí ń ní ìsìn, ẹ wá sọ pé kò sẹ́ni tí ò ní nǹkan kan ní kọ̀rọ̀. Ká má bu ìyàwó ní ìyá tó jáde tó tú àṣírí wọn, tó tú àṣírí lídà àwọn epo kówó jẹ. Ká má bu ìyàwó níyà nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ò ní má ṣe. Yes, ọ̀rọ̀ Ọlọ́run ló ń ṣe tó a fi di pé ẹnìyẹn jáde tó ń tú àṣírí. Ká má bu ìyàwó níyà, ìtọ́ ó ṣe tiẹ̀ ni, òun náà dáàbò bo Àwọn ọmọ tiẹ̀ ni. Kò sẹ́ni tí òun pé kọ́ máa ṣépè fọmọ tiẹ̀ yóò wá dákẹ́ kalẹ̀ lórí tí ó jẹ. Ẹ ju gbogbo ẹ lọ, àrò àtẹ̀mí pa fún gbogbo wa ni pé ẹ jẹ́ ká gbárùkù tí ọmọ wa, ẹ jẹ́ ká gbárùkù tí Bọ́lá Ahmed Tinubu, torí pé tí Yorùbá bá wà ń bẹ̀, a lè fọ́ sọ́yà pé àwa la wà ń bẹ̀, tá a dẹ̀ nílànà lójú pé Ọlọ́run ó lo Bọ́lá Ahmed Tinubu. Kò sẹ́tọ́ Ọlọ́run ò lè lò. Ọlọ́run ó lo Bọ́lá Ahmed Tinubu láti bá wa tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe àti láti gba àwọn Yorùbá kalẹ̀ nínú oko ẹrú tá a wà. Kó tó dìgbà tájọ máa pàdé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bá wa rìn, tẹ́ ẹ ti bá wa bẹ̀rẹ̀ tó títí di àkókò yìí pátápátá la kí pé ẹ ṣé o, ànífẹ̀ẹ́ kọ́kọ́ wa ṣàwátì.
Àdúpẹ́. Àmín, àmín.
Àdúrà tí mo ń gbà ní pé wọn nífẹ̀ẹ́ ẹ̀jẹ̀ wa fi rúbọ fórílẹ̀-èdè Nàìjíríà o.
Àmín o.
Ìdìbò tó ń bọ̀ lọ́nà náà, ọba òkè yóò bá wa mú wá sí ìmúṣẹ, yóò bá wa mú wá pẹ̀lú ayọ̀. Ẹ kó tó dìgbà tájọ máa pàdé, orúkọ tèmi ò fìgbà kan yí padà, Abímbọ́lá Lágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayébọ̀bọ̀. Ire o.
Tó ẹ DJ Babs J.
Kémi náà sáré gé tètè.
Ẹ má pọ̀fọ̀ o, torí àti ń lọ lé o.
Mi pọ̀fọ̀, mo kàn fẹ́ sáré gé tètè.
Torí bẹ́ẹ̀ ṣe Bẹ́ẹ̀ ṣe gbé starting yẹn fẹ́ bá mi lẹ́rù pé ṣe fẹ́ pọ̀fọ̀ ni.
Gbogbo ohun tí wọ́n ti bá wa sọ pátápátá, gbogbo ẹ̀ pátápátá la gbọ́. Ẹ ṣe rí, kò sẹ́ni tó máa ṣe. Àwọn tó ń blame ìyẹn oníyà pé kí ló dé tó fi jáde, tó fi ṣe gbá, tó fi ṣàwọ́, tó fi wá sọ̀rọ̀, ẹ kò ní fẹ́ ọkọ, kò ní ṣe kinní kan. Kò sẹ́ni tó máa ṣe. Ẹni tó sọ̀rọ̀ gan, ẹ lè jẹ́ ọmọ bàbá kẹ́ máa gbọ́n pé wọ́n ń ṣépè fún yín.
Láwọn ìpè ragudu ragudu.
Àwọn èpè ńláńlá ni. Kẹ́yìn gan fúnra yín má jáde pé mi ò mọ bí tí bàbá mi ṣe gbá, bí bàbá mi ń ṣàwò. Ẹ máa jáde, ó láwọn ọ̀rọ̀ kan tẹ máa sọ tó yẹ pé kò sọ́gbọ́n ẹ̀. Ẹ máa fẹ́ defend ara yín, ẹ máa fẹ́ yára yín kúrò lọ́dọ̀ bàbá yín pé kó fèsì bàbá yín and all those things. Then ìyàwó, èmi ò rí anything tó wrong nínú nǹkan tí ìyàwó ṣe. It is normal láti jẹ́ kí ẹ mọ̀ pé báyìí ni, báyìí ni, báyìí ni. So tá bá dis tó bá dis ní tá bá jáde pé tẹ́ ń sọ pé ẹ kò support ọkọ ẹ, kò ṣe gbá, irọ́ o. Ẹ má jẹ́ ká tún ti ara wọn ká tún fi ṣe Ọlọ́run.
Àbí?
Ká má ti ara wọn ká má tún fi ṣe Ọlọ́run because kò sí ẹ̀hẹ́n.
ọmọ tán fún lẹ́kọ̀ọ́ Bí ọmọ kò support Yorùbá Nation gan.
Because tó bá fẹ́
Tó bá gbọ́ pé ọmọ bàbá kankan jáde rí lóòótọ́ Tó jẹ́ ọmọ bàbá.
Yorùbá Nation.
So the best thing ni wípé ẹ jẹ́ kí bí kọ́là kan ṣe jáde.
Ọ̀rọ̀ kan lẹ́sọ̀ yẹn, ayé bọ̀bọ̀, ọ̀rọ̀ kan lẹ́sọ̀ yẹn, a gbọ́ rí pé orúkọ mi ní ọmọ bàbá Akíntóyè.
Bẹ́ẹ̀ ni, bóyá ọmọ ọlọ́mọ ò ṣe Yorùbá Nation.
So the best thing ni pé ẹ jẹ́ kí wọ́n jáde, káwọn èèyàn lọ kọ́ lọ ṣe audit account látọ̀dọ̀ bàbá. Then kí bàbá náà jáde
Ṣé pé ká fowó yẹn àwọn èèyàn lẹ́ ń sọ?
Kí bàbá náà
kí bàbá jáde, kí bàbá jáde sọ̀rọ̀.
Ṣé ká sọ̀rọ̀ yẹn àbí ká fi kinní yẹn àwọn èèyàn?
Bàbá ẹ Alhaji, n tó ń dùn èmi sì ni pé ó yẹ kí bàbá lè sọ fún mi pé this is the reason why táwọn ò ṣe sọ̀rọ̀. Kó jáde kó wá sọ̀rọ̀ fáwọn èèyàn.
Àní ṣé tí ẹ bá wá sọ̀rọ̀, ìjọ́rọ̀ yẹn lè tà?
Kẹ́tẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀
Kó tẹ̀ sí sọ̀rọ̀ Kó tiẹ̀ sí sọ̀rọ̀ náà, tí ó bá wá tà ó,
Kẹ́tẹ̀ sọ̀rọ̀ náà, ok. Ṣé tó bá sọ̀rọ̀, ẹ tún fẹ́ rí owó àbí? Ṣé ẹ tún fẹ́ rówó tó kó pamọ́ náà?
No, guy, kó sọ̀rọ̀ reason tá a fi rí Yorùbá Nation gbà. One account yẹn, báyìí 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 la ṣe sọ̀rọ̀ owó, báyìí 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 la ṣe sọ̀rọ̀ owó. Kó jáde.
Àwọn ọmọ tán pa lọ́jọ́ ta, wọ́n sọ̀rọ̀.
Wọ́n sọ̀rọ̀, wọ́n sọ ẹ̀dẹ̀ ní gbé kínní. So kí bàbá náà fúnra ara wọn, tí wọ́n bá mọ̀ pé àwọn ò wà guilty tó ń ṣẹlẹ̀ yìí, kí wọ́n jáde kó sọ̀rọ̀. That's my own opinion. Then nípa tìdìbò tó ń bọ̀ yìí, lágbára Ọlọ́run Elédùmarè, lágbára Ọlọ́run, èmi ò lè sọ pé kẹ́ dìbò fún yàn kan báyìí o. Àmọ́ ntọ́kàn yín bá ti yàn, Yorùbá wà ń bẹ̀, Ìgbò wà ń bẹ̀, Haúsá wà ń bẹ̀. Tẹ́ bá fẹ́ kí Haúsá máa rule wa lọ, Àtìkù wà ń bẹ̀. Tẹ́ bá fẹ́ change yín pé kí Ìgbò kó máa rule wa lọ, pé bóyá kínní, ẹ lọ ìdìbò fún Ìgbò. Tó bá jẹ́ pé Yorùbá ló máa tún mú change yẹn náà wá, Yorùbá wà ń bẹ̀. Ntọ́kàn yín bá ti yàn, òun ni kẹ́ tẹ̀lé. Àmọ́ ibi tí ó bá máa dùn mọ́ yín, tẹ wo pẹ́lẹ́yà yín tó wà easier láti gbọ́ nǹkan tẹ lè sọ pé bóyá òun náà ni, kò sí problem. Èyí tó bá ti wù yín ní kẹ́ ṣe. Lágbára Elédùmarè, by Monday ẹ máa pàdé mi lórí ètò.
Monday yẹn dẹ̀ rí, ẹ ti gbọ́ pé ẹnìkan báyìí ló wí.
Ẹ á ti gbọ́.
Agbádá là máa wọ.
Èmi ò kò tiẹ̀ sí ètò kan mi tó bá wù yín kẹ́ wọ̀.
Mandate a máa stand.
Ẹ jọ mandate.
Àwọn kan ti lulẹ̀ ní December, àwa máa stand.
Kò sí wàhálà, èmi ò bá Kò
Àwọn tó lulẹ̀ náà tiẹ̀ ti mọ̀.
Wọ́n ti mọ̀
ẹ wọ́n mọ̀ pé àwọn lulẹ̀, kò sí èyí tó kàn mí. 2-1 2, wọ́n ti máa ń ka score 2
Ó di two bíi three gan tiẹ̀ ló ti dé ẹ̀ ní ẹ̀yin ò ní wà gan wà ń wo gan.
Ẹ tí ó ní wọ́n lulẹ̀, wọ́n tó láwọn ní wà.
Kò sí wàhálà.
Ẹ ní wà o.
Èyí tó ṣẹlẹ̀ náà ni pé by Monday, Alhaji, mo fẹlẹ́ kọ yín lọ́rùn ní Monday, tá a bá ń ṣe current affairs, a ní ṣe lórí rédíò, àwa live lórí Facebook ni. Lórí Facebook. àwa live.
Bẹ́ẹ̀ ni fẹ́ ká ṣe nìyẹn.
Bí mo yẹ fẹ́ ká ṣe nìyẹn.
Ká lè fi sọ̀rọ̀ nípa ìdìbò.
Bẹ́ẹ̀ ni.
Shall stand.
So lágbára Ọlọ́run, by Monday, lágbára Ọlọ́run, èmi máa pàdé yín lórí current affairs. Lágbára Ọlọ́run. Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà o, ó bá di Monday, lágbára Ọlọ́run, a máa gbọ́ result.
Àpàdé. Ok, tó ẹ̀yin yẹn wá iṣẹ́ gan ni Quadri Hamzat Òun ló kọ́ mi, á tún pàdé lágbára Ọlọ́run. Ẹ ṣé o, ó dàbọ̀.
Ṣẹlẹ̀ pẹ̀lú P5 crew nìyẹn. Yes sir. Lálélélélálé.